Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn àjímúná la tún gbédé láàárọ̀ ọjọ́ tòní. À ń ké gbogbo ẹ̀yin ènìyàn wa wípé ẹ tún kú ìdarapọ̀ mọ́ wa káàkiri ibi tí afẹ́fẹ́ ìkànnì yìí bá ń fẹ́ dé. Ẹ ti mọ̀ wípé tí ojúmọ́ bá ti mọ́ báyìí ní ìkànnì wa níbí ni a máa ń mú ọ̀kan ọ̀jọ̀kan àwọn ìròyìn àti láti jẹ́ kí ẹ mọ̀ ibi tí ìlú dé dúró àti bí gbogbo ẹ̀ bó ṣe ń lọ. A sì ní fa àkókò ṣòfò torí pé àkókò lówó, àkókò ọ̀hún gan-an, time is money, owó ni àkókò. Bí o bá ṣe lè lò ó, bó o bá ṣe mọ́ ọ́ lò sí, òun ni owó yóò ṣe rogún sápò rẹ̀. Nínú ìwé ìròyìn Punch ni mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn títí ọwọ́ mi yìí láláì ní fa àkókò ṣòfò lábẹ́ bó ṣe lè wù kó mọ́. Àwọn ẹgbẹ́ dókítà ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti peyamọ́ láti gùn lé ìyanṣẹ́lódì ní Ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tá a wà yìí. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn yìí wà o, níbi tí àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì àwọn ọlọ́pàá tí wọ́n ti gùn lé ìwọ́de látàrí wọn ní owó oṣù òṣìṣẹ́ fẹ̀yìntì wọn ló mọ̀ jẹun tó burú jáì, àti wípé ìgbáyégbádùn wọn ò tó nǹkan káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà síta.
Nínú ìwé ìròyìn Daily Post, ọmọ Ibrahim Gbàdámọ́sí Babangida ó kọ ipò tuntun kan tí ààrẹ orílẹ̀-èdè yìí, ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tó fún ẹni náà ṣéun ò fẹ́ ó ṣàgbà mo bùn ọ́. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard ní eléyìí wà. Ìsọ̀rọ̀ sí ní ìgbèsì lórí ìròyìn tó kà tán òní, ọkùnrin náà ló mà ti fi ọ̀rọ̀ léde padà. Ó ní ẹ wò ó, òun ò mà kọ ìwé ìyànsípò eléyìí tí ààrẹ Bọ́lá Tinubu tí ó fi lé òun lọ́wọ́ o. Muhammad Babangida ló sọ̀rọ̀ yìí léde. Ìwé ìròyìn Vanguard ló sì fa ìròyìn náà.
Nínú ìwé ìròyìn Punch, kí Ọlọ́run kó gbà wá o ní orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ ìṣẹ̀lẹ̀ jàǹbá ọkọ̀. Ọkọ̀ tírélà kan ó ṣekú pa àwọn ènìyàn méjì ní òpópónà Ọ̀yọ́. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà lélẹ́yìí wà, níbi tí gómìnà Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun lórí awuyewuye eléyìí tó ń jàròyìn pé bàbá fẹ́ kúrò nínú ẹgbẹ́ kan lọ sínú ẹgbẹ́ míì ni o. Gómìnà ti sọ̀rọ̀, ó lóun ò fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà síta.
Nínú ìwé ìròyìn Nigeria Tribune tó jáde láàárọ̀ yìí, àwọn ẹgbẹ́ òṣèlú PDP ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fohùn òkè sọ̀rọ̀, tí wọ́n sì ń sọ̀rọ̀ ọ̀hún ṣé ti kéréte kèrè ọmọ orílẹ̀-èdè yìí wípé àwọn ènìyàn ìlú wọ́n wà ń bá wa ní bòńkẹ́lẹ́ ní kọ̀rọ̀ wípé ẹgbẹ́ òṣèlú PDP, ẹ̀yin lẹ lè gbà wá, ẹ gbà wá kalẹ̀. Àwọn sì ti taádì báyìí láti ṣe kínní ọ̀hún lọ́dún 2027. Ìwé ìròyìn Tribune ló ti jáde.
Orílẹ̀-èdè US mọ̀ ti sọ̀rọ̀. Wọ́n ní ẹnikẹ́ni o, ènìyàn kéènìyàn, anybody tó bá ti ń gbèrò láti ṣe màgòmágó ayédèrú àti wá sókè lọ́hùn, wọn ni tí ọwọ́ bá ibà wò ó mọ̀ fojú rẹ̀ rí lókèrè ní ẹsẹ̀ rí òní kan bẹ̀ mọ́ láíláí. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn náà.
Nínú ìwé ìròyìn Daily Post, lórí bí àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ọlọ́pàá bí wọ́n ṣe ṣe ìfẹ̀hónúhàn, ọ̀gá àgbà pátápátá ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà ó ti fi ohùn kẹ́lẹ́kẹ́lẹ́ sọ̀rọ̀ sí wọn létí wípé àwa a ó bá yín ṣèpàdé, kí lẹ̀ ń fẹ́ gan-an? Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn yìí wà, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ pé ìdí rẹ̀ o tí mo fi fẹ́ ṣe adarí ní ìpínlẹ̀ Èkìtì. Ìdí rẹ̀ o, èmi Ìtúrólúwa ọmọ Adéníjì kọ́ o, Emmanuel Fáyọ̀ṣe ló sọ̀rọ̀ náà síta. Ìwé ìròyìn The Nation ló sì kọ ìròyìn náà.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti yabo ibì kan tó jẹ́ àyè tí wọ́n ti ń ṣe káràkátà àwọn ènìyàn, pàápàá jùlọ àwọn ọmọ kéékèèké, ni wọ́n bá gba aláboyún kalẹ̀ ní ìpínlẹ̀ Rivers. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn The Nation náà tún ní ìròyìn yìí wà o, níbi tí àwọn ẹgbẹ́ òṣèlú APC ti ń sọ pé àwọn làwọn ó gba gbogbo Enugu, wọ́n láwọn làwọn ó gbà á. Mínísítà kan ló sọ̀rọ̀ yìí léde. Ìwé ìròyìn The Nation ló sì kọ ìròyìn náà.
Nínú ìwé ìròyìn Punch ni ó ti Punch ẹ̀ jáde o. Ìròyìn kan ló ń lọ káàkiri lórí ayélujára wípé àjọ tó ń rí sí ìdánwò àṣekágbá WAEC, wọ́n ti fagilé ìdánwò àṣekágbá ọ̀hún tí wọ́n ṣe lọ́dún 2025. Ṣé òtítọ́ lọ̀rọ̀ yìí? Ẹ ó gbọ́, ìwé ìròyìn Punch lójú síta.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn yìí wà ó, níbi tí ìròyìn ọ̀hún ti sọ wípé Peter Obi ló ti ń gbáradì láti kúrò nínú ẹgbẹ́ òṣèlú ADC. Kachikwu ló sọ̀rọ̀ náà léde. Ìwé ìròyìn Vanguard ló sì fa ìròyìn náà síta.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo ṣì wà. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ojú pópó ni wọ́n dá owó tó pọ̀ rẹpẹtẹ pẹ̀lú fóònù padà fún àwọn mọ̀lẹ́bí ẹni tó lùgbàdì ìṣẹ̀lẹ̀ jàǹbá ọkọ̀. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn yìí wà ó, níbi tí àbúrẹ́ ti ń rọ gbogbo ọmọ ẹgbẹ́ eléyìí tó ti kúrò nínú ẹgbẹ́ kan lọ sínú míì. Ó ní ẹ padà sínú ẹgbẹ́ òṣèlú Labour Party, ẹ padà, ẹ padà sílé o. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà síta.
Nínú ìwé ìròyìn The Nation ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe àgbéga fún àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tí iye wọn tó 55 tí wọ́n jẹ́ ọlọ́pàá àti àwọn òṣìṣẹ́ ọlọ́pàá míì. Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Ẹnìkan tó ti fìgbà kan jẹ́ adarí àgbà fún àwọn àjọ NAFDAC ní ó mà ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo èèyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé ẹ dáríjì Buhari, ẹ jẹ́ gbàgbé ọ̀rọ̀ àná, bàbá gbàgbé ọ̀rọ̀ àná, ànírẹ́ni bá ṣeré mọ́ lónìí. Ẹ gbàgbé ọ̀rọ̀ tí ààrẹ, ẹ foríjì ààrẹ. Ẹni tí yóò ti fìgbà kan jẹ́ adarí àwọn àjọ NAFDAC tẹ́lẹ̀ rí lórílẹ̀-èdè wa Nàìjíríà, òun ló ń rawọ́ ẹ̀bẹ̀ yìí sí gbogbo èèyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bẹ́ẹ̀ o.
Àwọn kókó yìí àti kókó míì ni a ó máa mú wá ṣe etí ìgbọ́ ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé. Eléyìí náà là ṣe ń kí yín láàárọ̀ yìí wípé ẹ kú ojúmọ́ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Àtúkù àjíṣòde lónìí, òní ọjọ́ 22 oṣù keje ọdún 2025. Ire wa yóò lé, ilé wa yóò sì tún lékún o, ire wa àlékún ọba láṣẹ Èdùmàrè. A ò sì ní wálẹ̀ ní gbogbo ọ̀nà wa gbogbo, a ó máa lọ sókè ni o. Ìgbà ilé yìí yóò lékún, àwo ilé yìí yóò pọ̀ sí o. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ yín, wọn ò ní pẹ̀dí, wọn ò ní gbóná òdì. Bí wọ́n bá ti gbóná láàárọ̀, wọn ó máa tutù tó bá dalẹ́ o, torí pé àárọ̀ kì í gbóná láti òwúrọ̀ kó má tutù tó bá dalẹ́. Eléyìí náà là ṣe ń kí yín wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Àìtún kú ìdarapọ̀ mọ́ wa láàárọ̀ yìí lónìí. Àníràrìn fẹsẹ̀ sí ìbànújẹ́, ó kéré ó tóbi, kò sì ní ṣẹlẹ̀ sí yín. À ń kí yín o wípé ẹ tún kú ìdarapọ̀ mọ́ ìkànnì wa, ìkànnì yín, ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n. Ìkànnì ṣíìpù ló ń jẹ́ báwọn. Tẹ́ ẹ bá ti yí sí 89.1, ọ̀dọ̀ wa náà ni yóò já sí. Bẹ́ẹ̀ ni ẹ sì tún lè wò wá lójú òpó ayélujára, ẹ tẹ Ship FM òkè o, kétékété láàjọ máa wòra wa bí ìran. Ẹ sì tún lè wò wá lórí Abẹ́rẹ́kẹ́rẹ́ Show. Ẹ kú ojúmọ́ o. Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ̀yin ará ilé, ẹ̀ mà káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ níbi gbogbo eléyìí tí ẹ ti ń gbọ́ ìkànnì CP 89.1 FM. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wá ń gbogbo gbà. Lágbára Ọlọ́run, iná ọ̀fẹ́ ọ̀hún ò ní kú o, yóò máa jò ní bógo tí ń jẹ́ tán. Ó ní ọjọ́ ìṣẹ́gun, àṣẹgun ọ̀tá alẹ́, àṣẹgun ọ̀tá òde. Ọlọ́run ọba yóò fi ẹ̀rín sẹ́ẹ̀kẹ́ wa lónìí bógo tí ń jẹ́ ti Ọlọ́run. Ìtura Olúwa ọmọ Adéǹjì náà ló kọ tèmi. Ẹ ti mọ̀ pé báago 7 bá ti lù níkànnì CP 89.1 FM lẹ́ẹ̀mọ́ gbọ́ ètò àjímúná. Àwọn èèyàn ti ga tí sí o, àwọn ilé epo wọn ti ṣí kinní wọn tí kódà àwọn èèyàn wọn ti ṣí sókè. Ẹjọ́ já lọ́la, àwọn tí ń lo oko gan wọ́n rọra gbé sí ẹ̀gbẹ́ etí kan báyìí ni. Ẹ dákun, bẹ́ẹ̀ bá ti gbé sí sẹ́gbẹ̀ẹ́, ẹ máa rin àrìn fúra, ẹ máa wo ẹ̀yìn, ẹ máa wo ẹ̀gbẹ́, ẹ máa wo wájú. Ẹ dákun o, ọkọ̀ ò ní gbá wa, nǹkan ò sì ní ṣẹ̀mí wa.
Àṣẹ wà.
Àṣẹ wà ń tìrẹ̀. Mo bẹ parí ẹ̀ ní pé àṣẹ ń wà.
Ní kíni?
Èmi wàá mọ̀ o, ṣé bí mo sọ ni àṣẹ wà ní kíní kan, ìbò lẹ̀ ṣe wọ́n sọ.
Tó àṣẹ wà ní kinní kan tí ó wí yìí náà ni a fi wọlé níbi ìròyìn láàárọ̀ yìí o. Àṣẹ wà ní ti kinní kan.
Nínú ìwé ìròyìn Punch
Àwọn ará ilé ti yé wọn báwọn.
Ni mo ti kọ́kọ́ fẹ́ ṣèdè ìròyìn títí ọwọ́ mi yìí. Àwọn ẹgbẹ́ dókítà ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń pìyàmọ́ o láti gùn lé ìyanṣẹ́lódì ní Ọjọ́bọ̀ òde yìí. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe jábọ̀ rẹ̀, àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn dókítà ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kọ́kọ́ fún ìjọba àpapọ̀ ní gbèdéke ọjọ́ 21 láti wá ojútùú àti ọ̀nà àbáyọ sí ọ̀kan ọ̀jọ̀kan àwọn ohun tó jẹ́ wípé ó jẹ́ ìyà tó ń jẹ wọ́n o, àti oríṣiríṣi àwọn ìbéèrè tí wọ́n ń béèrè fún. Gbèdéke ọjọ́ 21 yìí òun ni yóò tẹnu bọ̀pọ̀ ní ọ̀la òde yìí, ìyẹn ọ̀la tí í ṣe ọjọ́ 23 oṣù keje ọdún 2025. Lẹ́yìn ọjọ́ yìí ni wọ́n sọ pé àwọn yóò gùn lé ìyanṣẹ́lódì ní Ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tí a wà yìí. Nínú àtẹ̀jáde kan tí adarí àti ọ̀gá àgbà fún àwọn àjọ náà, Ọ̀jọ̀gbọ́n Bàlá Audu, òun ló jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀. Ó sì ṣàlàyé nígbà tó ń bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀ ní ọjọ́ Àìkú. Ó ṣàlàyé pẹ̀lẹ́kùtù ṣe tí wọ́n wípé a ti gbìyànjú tó, oríṣiríṣi ìyà àjẹpọ́nulá ló ń jẹ wá, bẹ́ẹ̀ a ti ké sí ìjọba, ìjọba ò gbọ́, pàápàá jùlọ ìwé kan tí ìjọba àpapọ̀ tí wọ́n fi léde lórí ọ̀rọ̀ owó oṣù àwọn òṣìṣẹ́ dókítà yìí pẹ̀lú àwọn nǹkan tó jẹ́ amáyédẹrùn tó jẹ́ tiwọn. Ó ní bí ìjọba kò bá yọ ìwé yìí kúrò, kí wọ́n ó fààyà, kí wọ́n ó dáná sun. Ó ní tó bá ti di Ọjọ́bọ̀ ní ọ̀sẹ̀ yìí, àwọn yóò gùn lé ìyanṣẹ́lódì dandan tàìdan. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn yìí wà o, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́mọ̀gúnlé ìyanṣẹ́lódì tí wọ́n gùnlé ìfẹ̀hónúhàn ẹnu mi àgò, níbi tí gbogbo wọn mọ̀ ti ń sọ̀rọ̀ tó sì fi ẹ̀hónú wọn hàn lórí owó oṣù òṣìṣẹ́ tó jẹ́ pé ó mẹ́hẹ̀ àti àwọn ìgbáyégbádùn wọn. Àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì iléeṣẹ́ ọlọ́pàá káàkiri lánàá òde òní ni wọ́n mà tiẹ̀ wá túyáyá tí wọ́n túyàyà sáwọn òpópónà níbi tí wọ́n ti ń ṣe ìwọ́de lórí wípé owó oṣù wa tẹ́ ẹ̀ ń sọ fún wa, owó tó burú jáì ní, ó sì ti ń ṣe àkóbá fún ìgbáyégbádùn wa láyé láyé. Yàtọ̀ sí ìlú Àbújá eléyìí tí ìfẹ̀hónúhàn náà ti wáyé, ó tún wáyé ní ìpínlẹ̀ Edo, ìpínlẹ̀ Plateau, ìpínlẹ̀ Kwara, ìpínlẹ̀ Taraba àti ìpínlẹ̀ Cross Rivers àti àwọn ìpínlẹ̀ míì. Wọ́n ní níbẹ̀ ni àwọn ọlọ́pàá o tí wọ́n ti lọ, tí wọ́n sì lọ sí ẹnu géètì Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Níbẹ̀ wọ́n lọ dúró tó sì ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ kan tó darapọ̀ mọ́ wọn tó pè ní Revolution Now Movement tí Ọmọyẹlé Sowore ti ṣe agbátẹrù ẹgbẹ́ ọ̀hún. Wọ́n ní àwọn ẹgbẹ́ yìí náà darapọ̀ mọ́ wọn o láti ṣe ìfẹ̀hónúhàn náà. Nígbà tí àwọn ọlọ́pàá tí wọ́n mọ̀ sọ̀rọ̀, wọ́n ní ẹ wò ó, kò bójúmu, ẹ̀yin ẹ máa wò ó, kó jẹ́ pé ní oṣù kí òṣìṣẹ́ fẹ̀yìntì ọlọ́pàá kó máa gba bíi 14,000 sí 22,000 lóṣù. Wọ́n ní ẹ dákun, ṣówó nù lórílẹ̀‐èdè wa tá a wà yìí? Àwọn ò fẹ́ o, àwọn ò gbà, ẹ bá wa dá owó wa padà. Ọ̀rọ̀ tí àwọn èèyàn mú sẹ́nu, ọ̀rọ̀ ọ̀hún má pọ̀ o. Nígbà tí ẹnìkan, ẹni ọdún 77, tí òun ó máa sọ̀rọ̀, ó ní ẹ máa wò ó, mo mà sí orílẹ̀-èdè Nàìjíríà yìí tọkàntọkàn o, pẹ̀lú gbogbo okun eléyìí tí Ọlọ́run fún mi. Nígbà wọ́n tún gà á sẹ́lòmíì létí, ó ní bí mo ṣe wà yìí, ₦20,000 ni wọ́n fún mi gẹ́gẹ́ bí owó oṣù òṣìṣẹ́ fẹ̀yìntì tóṣù bá parí o. Ó ní mo sì sin ìjọba fún odidi ọdún 35. Ó ní ẹ wò ó, ìwé ẹ̀rí máa jẹ́ mi ìṣòro, mo mọ̀ sí lásìkò bí nǹkan ṣe lè tó yìí, ẹ wá ń fún èmi tí mo ní ọmọ, tí mo ní mọ̀lẹ́bí, òṣìṣẹ́ fẹ̀yìntì ọ̀gá ọlọ́pàá, ẹ wá ń fún mi ní ₦22,000 gẹ́gẹ́ bí igbákejì ọ̀gá àgbà sí iléeṣẹ́ ọlọ́pàá pátápátá kó tó di pé mo fẹ̀yìntì. Ó mọ̀ sí o. Ẹ wo, àwọn èèyàn máa sọ̀rọ̀ gan lánàá. Wọ́n sọ̀rọ̀ pé owó tí ìjọba àpapọ̀ ń fún àwọn fún owó oṣù òṣìṣẹ́ fẹ̀yìntì, wọ́n ní láti bíi 14,000 sí 22,000 ni o. Lára àwọn míì sọ̀rọ̀ pé à wọ́n mọ̀ san 10,000 fẹ́mi, ẹlòmíì ní 12,000, ẹlòmíì ní 14,000. Kí ló dé? Ṣáà ṣiṣẹ́ ńgbà tá a wà lẹ́nu iṣẹ́ ni. Àwọn ọlọ́pàá ni wọ́n ti sọ̀rọ̀.
Wọ́n ké tan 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 pé ẹ wò ó, àwọn ò lè wá mọ fọwọ́ tí ń dùn àwọn sábẹ́ aṣọ o, ìyà ń jẹ àwọn ìjọba o, ẹ dá sí i. Wọ́n ní owó oṣù òṣìṣẹ́ tó ń fún àwọn lọ́mọ ti kéré jù, ó ti kéré jù. Àwa náà ń lọ́mọ, a sì níyàwó, a ní gbogbo mọ̀lẹ́bí tá a bọ̀ ń lé o. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn ọ̀hún. Tẹ́ bá fẹ́ ṣẹ̀rẹ̀ lọ sínú ìwé ìròyìn Vanguard tó jáde fún tàárọ̀ yìí, kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ẹ káàbọ̀ padà. Ìsọ̀rọ̀ ní gbèsè ìsúnkù sínú ìgbésẹ̀ gẹ́gẹ́ ìhà kẹlẹ̀bẹ̀ ní sọ́run náà rìn. Ìròyìn tó kà tán o, ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fohùn òkè sọ̀rọ̀ yìí pé àwọn yóò ṣe ìpàdé papọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ọlọ́pàá tí wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn. Ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, Káyọ̀dé Ẹgbẹ́tókun, ló ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn yóò ṣe ìpàdé papọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ọlọ́pàá tí wọ́n ń ké ìké ìrora wípé ebi ọ̀pàgbàfọ́mẹ́kẹ́ ó ń bá àwọn fínra àti oríṣiríṣi ìyà àjẹpọ́nulá ni àwọn ń bá pàdé nígbà tí owó ìfẹ̀yìntì àwọn tó kéré. Tí ẹ̀ bá gbàgbé, àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ọlọ́pàá ni wọ́n ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lórí oríṣiríṣi ìyà àti ebi ọ̀pàgbàfọ́mẹ́kẹ́ tí ó ń pa wọ́n. Ìlú Àbújá ni wọ́n ti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn yìí o lọ́jọ́ Ajé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn ni wọ́n sì darapọ̀ mọ́ wọn. Nínú ọ̀rọ̀ kan tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n fi sí ojú òpó ayélujára wọn X ní ọjọ́ Ajé ọ̀hún ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn yóò ṣe ìpàdé papọ̀ láti wá ojútùú àti ọ̀nà àbáyọ. Ibi ìpàdé náà ni wọ́n sì pè ní gbọ̀ngàn ńlá kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Peacekeeping Hall, èyí tó wà ní ìlú Àbújá, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde, ẹlẹ́mú kẹyẹ́ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn yìí wà o, níbi tí gómìnà Adémọ́lá Adélékè tó mà ti fèsì sọ̀rọ̀ tó ń jàròyìn nígboro ayé o, wípé ó ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP àti wípé ó ń gbèrò rẹ̀ láti kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Gómìnà Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun ló mà ti sọ̀rọ̀ ní àná òde òní ni ó ti sọ̀rọ̀ wípé ẹ wo ọ̀rọ̀ kan tí àwọn èèyàn ń gbé kiri nígboro ayé o, wípé mo kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Gómìnà ní èmi ò lọ́bì kankan o, mo wà nínú ẹgbẹ́ òṣèlú PDP dígídígí o. Gómìnà Adeleke tó sọ̀rọ̀ níbi tí wọ́n ti ń ṣiṣọ́ lójú òpópónà Òǹbẹ̀jì ti ní ìlú Ìlá sí ọ̀nà tó gba Ìlá Ọ̀ràngún lọ o. Níbẹ̀ ni ó ti sọ wípé ẹ wò ó, mo wà láti sin ẹ̀yin èèyàn ni o, tó sì jẹ́ wípé mo ti bá Ọlọ́run dá májẹ̀mú wípé ẹ̀yin èèyàn ni màá ṣe ìfarajì mi fún o, mi ò sì ní jẹ́ kí ohunkóhun kó yà mí kúrò lọ́dọ̀ yín. Bẹ́ẹ̀ ni gómìnà ó sọ̀rọ̀ níbi àwọn ọ̀nà oníbejì eléyìí tó ṣe ní ọ̀nà Ìkìrun sí Ìlà Odò tí ó gba àwọn ọ̀nà tí ó gba Òṣogbo, Ìkìrun, Ìníṣà, Òkùkù àti Ìjàbẹ́ lọ. Ó ní ẹ wò ó, gbogbo ọ̀nà yìí ni òun sì ṣe o, tí gómìnà sì tún sọ àwọn ọ̀rọ̀ kan síwájú lórí àwọn ọ̀nà míì eléyìí tí wọ́n ti ń gbèrò láti ṣe o. Lára àwọn tó wà níbi ètò níbi tí ó ti ń ṣiṣọ́ lójú àkànṣe ọ̀nà oníbejì àná níbẹ̀ láti rí àwọn tó jẹ́ àwọn adarí àwọn tó ń rí sí àwọn ọ̀nà àti àwọn tí í ṣe àwọn kan tí wọ́n wà nínú ẹgbẹ́ òṣèlú PDP, àwọn ìkànnì ẹgbẹ́ ọ̀hún ní gbogbo wọn mọ̀ ti jáde tí wọ́n sì tẹ̀lé gómìnà lọ síbi tí gómìnà ti ń ṣiṣọ́ lójú àkànṣe ọ̀nà oníbejì náà. Gómìnà Adémọ́lá Adélékè ti sọ̀rọ̀ wípé òun ò kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP o, òun sì wà ń bẹ̀ digbídigbí ni o. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn ọ̀hún síta, ẹ̀mú kẹsìrí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Post ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Ọmọ IBB ṣebí n ò fẹ́ ó ṣàgbà mọ̀bùn o. Ọmọ IBB ó kọ ìyànsípò rẹ̀ èyí tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó yàn án gẹ́gẹ́ bí alága àti ọ̀gá àgbà ilé ìfowópamọ́ tó ń rí sí nǹkan ọ̀gbìn yẹn, Bank of Agriculture, gẹ́gẹ́ bí ìwé ìròyìn yìí bó ṣe fi léde o. N ò fẹ́ ó mà ṣàgbà mo bùn ọ́. Ọmọ IBB Muhammad Babangida òun ni ó ti kọ ìwé kan tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó fi yàn án gẹ́gẹ́ bí ọ̀gá àgbà fún ilé ìfowópamọ́ tó ń rí sí nǹkan ọ̀gbìn àti iṣẹ́ àgbẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Mohammed Babangida náà tó jẹ́ ọmọ IBB ni ó ti kọ lẹ́tà kan o, tí ìwé ọ̀hún tó sì ní ọjọ́ 21 lórí oṣù kejì ọdún 2025 tí a wà yìí, èyí tí ìwé ìròyìn kan tó fi síta láti ọwọ́ Délé Mọ́mọ́dù ní àná òde yìí, ìyẹn àná ọjọ́ Ajé. Nínú ìwé ọ̀hún, ó ní ó ní ṣe pẹ̀lú iṣẹ́ tí òun ṣe ni òun fi gbé ìgbésẹ̀ yìí. Nínú ọ̀rọ̀ náà, nínú ìwé ọ̀hún tí wọ́n fi síta ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé òun ò fẹ́ ipò tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó yàn sí gẹ́gẹ́ bí alága fún ilé ìfowópamọ́ ètò ọ̀gbìn. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ṣàlàyé pé pẹ̀lú ọpẹ́ àti mímọ rírì ni mo fi bu iyì àti ẹ̀yẹ fún ipò tí wọ́n yẹ̀ mí sí, ṣùgbọ́n n ò fẹ́ ó mà ṣàgbà mo bùn ọ́, gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n fi síta. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde, ẹlẹ́mùkẹyẹ ò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn yìí wà, jẹ́ ń fèsì sí ìròyìn tó kà tán o, níbi tí Muhammed Babangida ti sọ̀rọ̀. Ó ní òun ò yíwùn padà lórí ìwé ìyànsípò tí ààrẹ fún òun o. Ẹni tí í ṣe ọmọkùnrin àkọ́kọ́ tí ẹni tí ó ti fìgbà kan jẹ́ ààrẹ ológun àná tẹ́lẹ̀ rí, Muhammed Babangida, ó ti ṣàpèjúwe ìgbésẹ̀ ọ̀hún àti ọ̀rọ̀ tó ń jà ròyìn lójú òpó ayélujára ọ̀hún gẹ́gẹ́ bí òfégè àti ayédèrú gbáà. Ó ní eléyìí tó ń jà ròyìn lójú òpó ayélujára wípé wọ́n ní òun ti kọ ìwé ìyànsípò eléyìí tí ààrẹ Bọ́lá Tinubu fóun gẹ́gẹ́ bí alága fún ilé ìfowópamọ́sí ti ètò ọ̀gbìn. Ó ní ẹ wò ó, rárá o, èmi kọ́ o. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí wọ́n fi léde wípé ìyèsí eléyìí tó ń jà ròyìn lójú òpó ayélujára yìí, èké àti òfégè ni o. Alhaji Mahmood Abdullahi ti ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì rẹ̀ lórí ọ̀rọ̀ ìròyìn Muhammed ni ó bá sọ̀rọ̀ wípé ẹ wò ó, ìwé tó ń jàròyìn yìí pé ayédèrú ni o. Ó ní àhesọ ọ̀rọ̀ táwọn èèyàn sì ń wá wákùwá eléyìí tí wọ́n fi dojú òpó ayélujára rú ni o. Muhammed Babangida ó ní òun ò mọ̀ kọ ìwé kankan o gẹ́gẹ́ bí ìwé eléyìí táwọn èèyàn ń gbé kiri. Ó ní kódà ìbuwọ́lù tó wà ń bẹ̀, ó ní kò tiẹ̀ jọ ti Muhammed Babangida o. Ó ní kódà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gan kò ń ṣe òun lónìí o. Ó ní àáfin dá yín lójú wípé èmi o, mi ò kọ ìwé ìyànsípò eléyìí tí ààrẹ Tinubu fún mi. Ó ní báyìí mo sì wá ń gbóríyìn fún ààrẹ Tinubu, mo sì ń fi ẹ̀mí ìmoore mi hàn wípé gẹ́gẹ́ bí ẹ ṣe nígbàgbọ́ nínú mi àti ìgboyà tí ẹ ní nínú mi wípé mo lè ṣe é, bàbá kẹ́mi yín gùn o. Bẹ́ẹ̀ ni wọ́n wá sọ̀rọ̀ síwájú, wọ́n ní àwọn ń rọ gbogbo ènìyàn wípé ìròyìn òfégè, ìròyìn èké ní ìròyìn eléyìí tí wọ́n ń gbé kiri o. Wọ́n ní àwọn sì ṣiṣẹ́ ìwádìí àwọn dójú àmì débi pé àwọn tí wọ́n ṣe iṣẹ́ ibi yìí, tí ọwọ́ bá padà bà wọ́n, wọ́n fi imú wọn fi kàtà òfin. Òun ni Mahmood sọ o. Bẹ́ẹ̀ ni Muhammed Babangida ó ní òun ò kọ ìwé ìyànsípò eléyìí tí ààrẹ Bọ́lá Tinubu fún òun ní ọ̀sẹ̀ tó lọ o. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn ọ̀hún, ẹ̀mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí wà o. Ó ṣe o, lọ́jọ́ tí ebi ò bá palẹ̀ ká má wà nílé o, lọ́jọ́ tí ebi ò bá pọ̀nà ká má bá wọn wà, ká sì má rìn ojú ọ̀nà lọ́jọ́ yìí, ọjọ́ tí gbangba ta tí ó bá gbà àwọn ènìyàn lójú ká má wà níta o. Ọkọ̀ àjàgbéjò kan, tírélà, ó gbá àwọn ènìyàn méjì ní òpópónà Ọ̀yọ́, ó sì ṣe ikú pa wọ́n lẹ́yìn ọ̀ṣọ́kà. Ìwé ìròyìn Punch ni ó Punch ẹ̀ jáde. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn yìí bó ṣe jábọ̀ rẹ̀, àwọn ènìyàn méjì tí wọ́n ti dàgbà sókè díẹ̀ ni wọ́n sọ yìí pé wọ́n wà nínú kẹ̀kẹ́ mọ́rúwá ní ojú òpópónà Fìdítì sí ìlú Ọ̀yọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, gẹ́gẹ́ bí ẹni tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ tó jábọ̀ fún àwọn oníwèé ìròyìn Punch, ó ṣàlàyé wípé ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní ìrọ̀lẹ́ ọjọ́ Àìkú ní ojú òpópónà tí mo ti dárúkọ sókè yìí ní ìjọba ìbílẹ̀ Àfijíó ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn ènìyàn méjèèjì yìí tí wọ́n wà nínú kẹ̀kẹ́ mọ́rúwá ní ọkọ̀ àjàgbéjò yìí ló gbá. Wọ́n sọ wípé ẹnìkan nínú wọn ó kú ní ìfọnáfọnso níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún, wọ́n sì gbé ẹnì kejì dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn kan tí wọn ò fi orúkọ rẹ̀ léde, ṣùgbọ́n ẹlẹ́kọ̀ọ́rùn padà polówó. Ẹni náà ó tún ṣàlàyé fún àwọn oníwèé ìròyìn wípé dẹ́rẹ́bà náà ní iṣẹ́ ìwádìí ti ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí lórí rẹ̀ nígbà tí ó fẹ́ mórí bọ́. Ìwé ìròyìn Punch ni ó Punch ìròyìn wọn jáde o, ẹlẹ́mú kẹsìrì ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn yìí wà o, níbi tí ìjọba orílẹ̀-èdè US tí wọ́n ti sọ̀rọ̀ wípé.
Ẹnikẹ́ni tó bá ṣe màgòmágó ìwé ìwọlé sí orílẹ̀-èdè ọ̀hún, wọ́n ní ẹ wò ó, wọ́n ó dá lọ́wọ́ kọ́ láti má tiẹ̀ ráyè wọlé sí orílẹ̀-èdè ọ̀hún mọ́ láéláé, tó jẹ́ pé yóò máa gbúròó òkèrè wo orílẹ̀-èdè ọ̀hún ni o. Orílẹ̀-èdè US ni wọ́n mà ti sọ̀rọ̀ jáde lọ́jọ́ ajé Monday. Wọ́n ní ẹnikẹ́ni tí ọwọ́ bá bà eléyìí tó ń ṣe ayédèrú físà, wọ́n ní ẹ wò ó, yóò mọ̀ fi òkè ọ̀hún lọ́hùn, wọ́n ní yóò mọ̀ fi ṣe dígí tí ó mọ̀ wò lókèrè ni o. Àwọn iléeṣẹ́ tí ó ń rí sí wíwọlé àwọn àjòjì ní orílẹ̀-èdè US ni wọ́n mà ti ṣe ìkìlọ̀ yìí lójú òpó ayélujára X wọn, nígbà tí wọ́n sì sọ wípé ẹnikẹ́ni tí wọ́n bá mú fún ìwà ọ̀daràn bẹ́ẹ̀, wọ́n ní wọ́n ó lé síta tí ó sì ní ráyè wọ ibẹ̀ mọ́, àbí ẹnikẹ́ni tí ó bá ń gbèrò láti gba àjèjì sílé ò tó pa wọ́n mọ́ sínú ilé. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde ọ̀hún eléyìí tán fi léde wípé ìjọba orílẹ̀-èdè US ni wọ́n ti ń ta náà ti ṣe gbogbo akitiyan wọn láti dẹ́kun ayédèrú àti ìwà mímúni wọlé ní ọ̀nà àìtọ́. Wọ́n ní ẹnikẹ́ni tí ọwọ́ bá bà báyìí yóò mọ̀mọ́ fi orílẹ̀-èdè US yóò mọ̀ fi pìtàn láyé rẹ̀ wà ní kò ní débẹ̀ mọ́ o. Wọ́n ní báyìí òfin ti wà, bẹ́ẹ̀ ni ibi tí wọ́n ti ń ṣe ìwé ìgbaniwọlé sí orílẹ̀-èdè US nílùú Àbújá, àwọn náà bá sọ̀rọ̀ tí wọ́n sì rọ gbogbo ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà eléyìí tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè tí wọ́n wà ní Amẹ́ríkà tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ má ṣe ṣe màgòmágó, kẹ́ má bàa kó sọ́wọ́ lórí àwọn nǹkan tí wọ́n ti sọ yìí. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn ọ̀hún. Tẹ́ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, lọ sínú ìwé ìròyìn The Nation kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Àwọn ènìyàn ń pariwo sí wa létí kẹ́lẹ́kẹ́lẹ́ wípé ẹgbẹ́ òṣèlú PDP, ẹ̀yin náà lẹ tó gbà wá ní orílẹ̀-èdè yìí, ẹ dákun, ẹ má wò wá níran. Ẹgbẹ́ òṣèlú PDP náà sì fohùn léde wípé àwọn ti táàdì báyìí, bẹ́ẹ̀ ni àwọn ti ṣetán o láti gba ìṣàkóso agbára orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn Tribune ló ti ìròyìn náà jáde. Ṣáájú ètò ìdìbò ọdún 2027, ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti fohùn òkè sọ̀rọ̀ wípé ogunlọ́gọ̀ àwọn ènìyàn ni wọ́n wà ń bá wọn ní bòńkẹ́lẹ́ tí wọ́n sì ń gba àwọn nímọ̀ràn pẹ̀lú ẹ̀bẹ̀ wípé ẹgbẹ́ òṣèlú PDP ló tó gbangba sùn lọ́gìnìtì, àwọn ni wọ́n lọ́bẹ̀ ṣe bí ẹni tó bá ní ọbẹ̀ ní àákó ẹ̀kọ́ tọ̀ lọ. Ìdí rèé o tí àwọn náà tí àwọn fi táàdì báyìí, àwọn ti ṣetán láti gba orílẹ̀-èdè Nàìjíríà kalẹ̀ nínú oríṣiríṣi làásìgbò àti àwọn ìlà kọjá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan tí wọ́n ń sọ níbi ìpàdé kan tó wáyé ní ìlú Àbújá, ẹni tó jẹ́ akọ̀wé àgbà àti akọ̀wé ìpolongo fún ẹgbẹ́ òṣèlú náà, Ọ̀nàrẹ́bù Débọ̀ Olóògùn Àgbà, òun ni ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn ẹgbẹ́ alátakò, àwọn ẹgbẹ́ tí wọ́n wà ní orí ipò, bẹ́ẹ̀ ni wọn ò ṣe nǹkan tó dùn mọ́ àwọn ará ìlú nínú. Àwọn ará ìlú, pàápàá jùlọ àwọn ènìyàn ẹsẹ̀ kùkú, wọ́n ti wà ń ké sí àwọn wípé ẹgbẹ́ òṣèlú PDP, ẹ wá gbà wá kalẹ̀. Fún ìdí èyí, àwọn ti ṣe ohun gbogbo tó yẹ láti gba èkó ṣàkóso ìjọba ní ọdún 2027. Bẹ́ẹ̀ ni àwọn ti wà ní ìṣọ̀kan àti ìrẹ́pọ̀ láti lè ja ìjà ọ̀hún kó yọrí. Ṣebí àgbájọwọ́ là fi sọ̀yà, àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí ní ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n fi ohùn léde o. Ìwé ìròyìn Nigeria Tribune ló ti ìròyìn náà jáde, ẹlẹ́yẹ mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn yìí wà o, níbi tí Kwachukwu tó ti sọ̀rọ̀ pé Peter Obi ló ti ń gbèrò àti kúrò nínú ẹgbẹ́ òṣèlú ADC. Olùdíje dupò sínú ẹgbẹ́ òṣèlú ADC fún ọdún 2023, Dumebi Kachikwu, ló ti sọ̀rọ̀ pé Peter Obi ni ó mọ̀ tí ń gbèrò àti tasẹ̀ síta kúrò nínú ẹgbẹ́ òṣèlú ADC láìpẹ́ ní oṣù keje. Obi ni ó jẹ́ wípé ó mọ̀ jáde, ẹni tó ti jáde dupò nínú ẹgbẹ́ òṣèlú Labour Party sínú ìbò ààrẹ fún ọdún 2023 nígbà kan ni ó ti darapọ̀ mọ́ ẹgbẹ́ tuntun tó dálẹ̀, ẹgbẹ́ òṣèlú ADC, láti kojú ẹgbẹ́ òṣèlú APC tó wà lóde báyìí níbi ìbò tí ó wáyé, ìbò gbogbogbò ọdún 2027. Ṣùgbọ́n bí ọjọ́ 2 sẹ́yìn eléyìí tí wọ́n ṣiṣọ́ lójú ẹgbẹ́ ọ̀hún, Òbí ni ó fohùn léde wípé ìhun tí ó ní sí ipò ààrẹ fún ọdún 2027, wọ́n ní tó sì jẹ́ wípé ìwé ọmọ ẹgbẹ́ òṣèlú Labour Party náà ló tún wà lọ́wọ́ rẹ̀ o. Nígbà tí Kwachukwu tó ń sọ̀rọ̀, ó ní òun gbàgbọ́ wípé Òbí ni kò lè ráyè nínú ẹgbẹ́ òṣèlú ADC láti jáde dupò gẹ́gẹ́ bí ààrẹ o. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní ẹgbẹ́ ADC wọ́n mà tiẹ̀ dọ́gbọ́n dábọ̀rú ẹ̀, wọ́n mọ̀ tiẹ̀ pákéjì ẹ̀ fún.
Fún ààrẹ ni fún Àtíkù láti jáde sí ipò ààrẹ. Ó ní ṣe rí Òbí ò lè rọ́wọ́ mú nínú ẹgbẹ́ ọ̀hún. Ó sọ̀rọ̀ náà lójú òpó amóhùnmáwòrán níbi tí ó ti ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí olóyè inú ẹgbẹ́ òṣèlú ADC ni ó ti ń sọ̀rọ̀ ọ̀hún, tó sì sọ wípé ẹgbẹ́ òṣèlú ADC yìí ni ó ti jẹ́ wípé Peter Obi ló ti ń wá ọ̀nà láti mú ẹsẹ̀ síta kúrò nínú ẹgbẹ́ ọ̀hún, torí wípé ó ti wò pé Àtíkù òun ni wọ́n mọ̀ sí ẹgbẹ́ ọ̀hún fún, torí pé Àtíkù ni ó jáde gẹ́gẹ́ bí ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà síta, ẹ̀mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Rivers ni wọ́n yàbò ibùba àwọn tí wọ́n ń ṣe káràkátà ọmọ àti bí wọ́n ṣe ń rí àwọn ọmọ ọ̀hún. Wọ́n ba ibẹ̀ jẹ́, bẹ́ẹ̀ ni wọ́n gba aláboyún kan kalẹ̀ lọ́wọ́ wọn o. Ìwé ìròyìn Punch ni ó jù síta. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Rivers ni wọ́n ti yàbò ibùba àwọn kọ̀lọ̀rọ̀sí àdúgbò kan tí wọ́n ń da omi àláfíà lúrú, tó jẹ́ pé káràkátà ọmọ ni àwọn ẹni náà ń ṣe o ní Abá. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe jábọ̀ rẹ̀, aláboyún amọ̀sùn mámọ́jọ́ kan, wọ́n sì gba onítọ̀hún kalẹ̀, ẹni tí wọ́n pe orúkọ rẹ̀ ní Regina Sunday. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n ti gbé aláboyún ọ̀hún lọ sí ilé ìwòsàn kan ní Port Harcourt láti fún ní ìlera tó péye àti láti jẹ́ kí ohun gbogbo kó wà ní wẹ̀lẹ̀mù bó ṣe tó àti bó ṣe yẹ. Iṣẹ́ ìwádìí ó ti ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí àwọn kọ̀lọ̀rọ̀sí ọ̀hún tí wọ́n fi páńpẹ́ ọba kó. Ìwé ìròyìn Punch ni ó Punch ẹ̀ jáde, ẹlẹ́mukẹyẹ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn yìí wà, níbi tí Àbúrẹ́ ti ń sọ fún gbogbo ọmọ ẹgbẹ́ òṣèlú Labour eléyìí tí ó ti fi ẹgbẹ́ òṣèlú náà sílẹ̀ wípé ẹ padà sílé, ẹ máa bọ̀ padà sínú ẹgbẹ́ òṣèlú Labour o. Julius Abure tí ó ṣe alága ẹgbẹ́ òṣèlú Labour yìí ló mọ̀ ń sọ̀rọ̀ fún àwọn oníròyìn níbi ìpàdé ti ìgbìmọ̀ gbogbogbò eléyìí tó wáyé nílùú Àbújá lọ́jọ́ Ajé Monday. Gẹ́gẹ́ bó ṣe sọ pẹ̀lú ìpàdé ọ̀hún eléyìí tí wọ́n ṣe, ó ní gbogbo yín ẹ padà sílé, ẹ máa bọ̀ wá, ẹ kú inú ẹgbẹ́ tí ẹ kú òyì, ẹgbẹ́ tó mọ̀ dání, ẹ padà sílé o. Ó ní ibi gan lẹ ti lè rí àwọn nǹkan àfojúsùn yín níbẹ̀, lẹ ti lè rí lò, ẹ máa bọ̀ padà, àlẹ́ yín o, ẹ padà sínú ẹgbẹ́ òṣèlú Labour Party. Julius Abure ló ń sọ fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ eléyìí tí wọ́n ti fi ẹgbẹ́ òṣèlú lẹ̀ pé kí wọ́n máa bọ̀ padà sínú ẹgbẹ́ òṣèlú Labour Party o. Ó ní ilé nílé wọn, ẹ̀yìn lẹ́nilé o, ẹ máa bọ̀, ẹ jẹ́ àjọ ṣe gbogbo wa ni. Ó ní pẹ̀lú ògo Ọlọ́run, ẹ sì rí wípé ẹgbẹ́ òṣèlú Labour òkè òkè báyìí ni wọ́n máa lọ. Ìwé ìròyìn Vanguard ló kọ ìròyìn ọ̀hún. Tẹ́ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Ìròyìn kan ó ti lu sórí ayélujára tó ṣàlàyé wípé àwọn àjọ WAEC tó ń rí sí ìdánwò àṣekágbá fún àwọn ilé ẹ̀kọ́ girama ní ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà wípé wọ́n ti fagilé ìdánwò àṣekágbá ọ̀hún tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe parí láìpẹ́ yìí. Awuyewuye ń lọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wípé àjọ tó ń rí sí ìdánwò oníwèé mẹ́wàá, West African Examination Council, WAEC, wípé wọ́n ti fagilé ìdánwò tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ọ̀hún tọdún 2025. Àwọn àjọ náà ní àwọn ṣàlàyé nínú àtẹ̀jáde kan tó jáde sí orí ayélujára tó sì mì orí ayélujára tìtìtì wípé àwọn àjọ tó ń rí sí ìdánwò yìí wọ́n ti fagilé ìdánwò tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ọ̀hún nítorí àṣemáṣe tó wáyé níbi ìdánwò ọ̀hún. Bákan náà ni WAEC sọ wípé àwọn àtẹ̀jáde míì tí ó tún mẹ́nubà wípé àwọn ìbéèrè kan ti kọ́kọ́ jáde síta kó tó di pé àwọn akẹ́kọ̀ọ́ yìí wọ́n jókòó ṣe ìdánwò ọ̀hún. Èyí ni ìròyìn náà tí wọ́n fi léde wípé àwọn ò fagilé ìdánwò kankan. Nígbà tí ó ń tan ìmọ́lẹ̀ sí ìbéèrè yìí, WAEC ní òun kò fagilé èsì ìdánwò ọdún 2025 lábẹ́ bó ṣe lè wù kó mọ, kí gbogbo àwọn ènìyàn tí wọ́n ń gbé ìròyìn òfegè àti ìròyìn èké, òfúùtù fẹ́ẹ̀ tẹ ìròyìn àṣà tí ò ní kán tí wọ́n ń gbé jáde sórí ayélujára, kí wọ́n ṣe wí àgbéjẹ́ mọ́wọ́ wípé ọ̀nà láti sin àwọn ènìyàn lọ́nà ni o. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn náà jáde, ẹlẹ́mukẹyẹ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch tó kà dákẹ́ òní ojémi náà ti mú ìwé ìròyìn yìí o, níbi tí ìròyìn ọ̀hún ti sọ wípé ilé ẹjọ́ ló mà kọ̀ láti jẹ́ kí Yahaya Bello kó rìnrìn àjò lọ o látàrí ètò ìlera rẹ̀ eléyìí tí ó sọ fún ilé ẹjọ́.
Ilé ẹjọ́ gíga tí ó fìdí kalẹ̀ sílùú Àbújá ní wọ́n mọ̀ ti kọ ìwé eléyìí tí gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kogi, Yahaya Bello, tó mọ̀ kọ sí wọn, tó ní kí wọ́n jọ òkan jèbùrẹ́, kí wọ́n yọ̀ǹda ìwé ìrìnnà sí òkè òkun òun o láti lọ rìnrìn àjò fún àyẹ̀wò ara òun. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde ní ọjọ́ Ajé Monday, adájọ́ Emeka Nwite tí ó jẹ́ wípé ìwé àyẹ̀wò ara òun eléyìí tó gbà ní kò buwọ́lù o, tó sì filẹ̀ bẹ́ẹ̀ wípé ó jẹ́ ohun tí ò bá òfin mu. Bello òun ló jẹ́ wípé àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án ní ẹ̀sùn ìkówójẹ láti ọwọ́ àwọn àjọ EFCC. Bello tí wọ́n ní owó tí ó mọ̀ kọjá òun ní ₦80.2 billion tí adájọ́ Nwite tó sọ o, gẹ́gẹ́ bí ó ṣe sọ, tó sì jẹ́ wípé ó ń béèrè fún àwọn ìwé ìrìnnà rẹ̀ láti lọ ṣe àyẹ̀wò ara rẹ̀ ní orílẹ̀-èdè UK. Bẹ́ẹ̀ ní ilé ẹjọ́ gíga eléyìí tó fìdí kalẹ̀ sílùú Àbújá, wọ́n ní kò ṣeé ṣe o, kò lè lọ. Bẹ́ẹ̀ ni adájọ́ fún ẹni tí í ṣe Yahaya Bello ló bá ń sọ̀rọ̀. Ó ní à ẹ wò ó, ń bára òun láti bí ọdún 15 ni wọ́n mọ̀ tí ń ṣàìsàn hypertension. Ó ní ẹ wò, ìfúnpá gíga ló mọ̀ ń ṣe bàbá láti bí ọdún 15. Ẹ fún oníbàárà mi láyè o, kẹjọ ó lọ sí òkè òkun láti lọ gba ìtọ́jú. Ṣùgbọ́n ilé ẹjọ́ ti kọ̀ jálẹ̀ báyìí, wọ́n ní kò ní lọ o, wọn ò fún Yahaya Bello láyè láti rìnrìn àjò lọ sí òkè òkun. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn náà, ẹ̀mú kẹsìrí ẹ̀ níbẹ̀.
Ìwé ìròyìn Punch tó kà dákẹ́hùn lèmi náà ti rí ìròyìn yìí o. Àwọn àjọ tó ń rí sí ààbò ojú pópó àti ìgbòkègbodò ojú pópó ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti dá owó kan padà àti ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ fún àwọn mọ̀lẹ́bí níbi tí ìjàmbá ọkọ̀ ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Àwọn àjọ Federal Road Safety Corps tètè Bàdágìrì ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti dá owó tí ó dín díẹ̀ ní 700,000 padà fún àwọn mọ̀lẹ́bí ẹni tí ìjàmbá ọkọ̀ ṣẹlẹ̀ sí àti ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀. Nínú ọ̀rọ̀ wọn tí wọ́n jẹ́ kó di mímọ̀, wọ́n ní ìjàmbá ọkọ̀ ọ̀hún ló ṣẹlẹ̀ ní ọjọ́ 6 oṣù keje ọdún 2025 tí a wà yìí ní ojú òpópónà Mile 2 ní Badagry. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, níbi ìṣẹ̀lẹ̀ ọkọ̀ tó ṣẹlẹ̀ ọ̀hún, ènìyàn mẹ́jọ ló kú ní ìfọnáfọnṣu nígbà tí àwọn 13 míì tí wọ́n fara kááṣá ìjàmbá tó lágbára. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí adarí fún àwọn àjọ náà, Ọ̀gbẹ́ni William Maga, òun ni ó jẹ́ kó di mímọ̀ wípé lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ yìí ṣẹlẹ̀, ènìyàn mẹ́fà ni ó gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra lẹ́sẹ̀kẹsẹ̀, nígbà tí àwọn méjì míì tí wọ́n sì tún gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra nígbà tí wọ́n ń gbé wọn lọ sí ilé ìwòsàn. Àwọn 13 ni wọ́n sì fara kááṣá níbi ìṣẹ̀lẹ̀ tó jẹ́ wípé wọ́n fara ṣèṣe yánnayànna. Wọ́n kó àwọn nǹkan tó jẹ́ tiwọn fún àwọn mọ̀lẹ́bí wọn. Kí Ọlọ́run kó ṣàánú wa, kó sì máa pa wá mọ́ ní gbogbo ọ̀nà wa gbogbo. Ìwé ìròyìn Punch ni ó Punch ìròyìn ọ̀hún jáde, ẹlẹ́mukẹyẹ ò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn eléyìí wà o, níbi tí ìròyìn ọ̀hún ti sọ wípé èmi màá darí ìpínlẹ̀ Èkìtì, èmi ìtura Olúwa ọmọ Adédìjì kọ́ o. Emmanuel Fáyọ̀ṣe ló sọ̀rọ̀ yìí. Olùjáde dupò nínú ẹgbẹ́ òṣèlú PDP sípò gómìnà ní ìpínlẹ̀ Èkìtì, Ọ̀túnba Emmanuel Fáyọ̀ṣe ló mọ̀ ti sọ̀rọ̀, tí ó sì ti gbé ètò kan kalẹ̀ níbi tí ó ti rin ìlú sí ìlú, níbi tó ti bẹ̀rẹ̀ ní Ẹ̀fọ̀n Alàyè, ní ìjọba ìbílẹ̀ Ẹ̀fọ̀n Alàyè ní ìpínlẹ̀ náà ni ó mọ̀ ti bẹ̀rẹ̀ sí ṣe àwọn ìrìn àjò rẹ̀, níbi tó ti ń yọjú sí àwọn alẹ́nulọ́rọ̀ ìpínlẹ̀ ọ̀hún, àwọn ìyá ọlọ́jà, àwọn adarí agbègbè ọ̀hún, àwọn àgbààgbà, àwọn alẹ́nulọ́rọ̀, tí ó sì ń bá wọn sọ̀rọ̀ lórí ohun tí ó ní fún òṣèlú ọdún 2026 o, níbi ìbò sí ipò gómìnà ní ìpínlẹ̀ wọn. Níbẹ̀ ní Fáyọ̀ṣe ló ti tẹ́wọ́ gba àwọn olórí ẹgbẹ́ òṣèlú PDP àti ẹni tí í ṣe Yẹmí Àjànàkú àti ẹni tí í ṣe alága ẹgbẹ́ ní ìjọba ìbílẹ̀ wọn, Madam Ẹkúndayọ̀ Fáyọ̀kẹ́ tí í ṣe woman leader wọn àti àwọn míì níbẹ̀ náà. Níbẹ̀ ni Emmanuel Fáyọ̀ṣe tó ti ń sọ wípé ẹ wò ó, mo mà ní àfojúsùn gidi fún ìpínlẹ̀ Èkìtì. Bẹ́ẹ̀ bá fi mí, bí ẹ bá gbé mi sípò, ẹ wò ó, ẹ rí i pé ebi yóò dáwọ́ dúró ní ìpínlẹ̀ Èkìtì. Ó ní ẹ rí i pé kò sí iṣẹ́ báyìí yóò dohun àfisẹ́yìn, kò sì ní sí wípé à ń gbàgbé àwọn ọ̀dọ́ mọ́. Bẹ́ẹ̀ ni Ọ̀túnba Fáyọ̀ṣe bó ṣe sọ̀rọ̀ ọ̀hún. Ó ní ẹ wò ó, èmi ò ní ta ìbò, mi ò sì ní ra ìbò, ẹ̀yin ẹ̀kàn tán sójú ẹ̀ fún mi, ẹ sì rí i pé ìpínlẹ̀ Èkìtì ó ní ọjọ́ iwájú rere o. Òun ni Ọ̀túnba Emmanuel. Ọ̀rọ̀ náà ni ó sọ wípé ẹ tiẹ̀ sójú ẹ̀ fún mi níbi ìbò tí ó wáyé ní ọdún 2026 sí ipò gómìnà ní ìpínlẹ̀ Èkìtì. Èmi Emmanuel Fáyọ̀ṣe màá ṣe dáadáa ò, màá sì darí yín dáadáa ní ìpínlẹ̀ Èkìtì. Ìwé ìròyìn The Nation ló kọ ìròyìn náà, ẹ̀mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ìgbà tó ní kí wọ́n tẹ̀ sójú ẹ̀ fún ọmọ ni.
Àmì kọ́ rárá, mo ní Emmanuel ló sọ.
Ó ti gbé ó ti lágbára ẹ̀ báwọn kí wọ́n tẹ̀ sójú ẹ̀ gangan.
Rárá, Emmanuel ló sọ̀rọ̀.
Kì í ṣe ìwọ, àbí?
Emmanuel Èmi kọ́.
Kì í ṣe ìwọ.
Emmanuel Fáyọ̀ṣe ló sọ̀rọ̀ pé kàn tẹ̀ sójú ẹ̀ fóun ní ọdún 2027.
Kò sí ọ̀nà.
Ìbò òun ló ń sọ.
Nínú ìwé ìròyìn The Nation ni mo rí ìròyìn yìí o. Iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe àgbéga fún àwọn òṣìṣẹ́ wọn kan láti bọ́ sí ipò tó tún ga ju ibi tí wọ́n wà lọ. Iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti buwọ́lu ìgbéga fún àwọn òṣìṣẹ́ ọlọ́pàá káàkiri kọ̀rọ̀kọ́ndù orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ ọ̀hún ó sì kan púpọ̀ àwọn ọ̀gá tí wọ́n ti wà ní ọ̀gá tẹ́lẹ̀, ṣùgbọ́n tí wọ́n tún fẹ́ kí wọ́n gun àkàsọ̀ tó tún ga ju ibi tí wọ́n wà lọ. Lára àwọn ọ̀gá tí wọ́n ṣe ìgbéga ọ̀hún fún láti rí àwọn kọmíṣánná ọlọ́pàá láti bọ́ sí ipò amúgbálẹ́gbẹ̀ẹ́ àti amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì fún ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn AIG, ní ìpele tí wọ́n gbé àwọn tí wọ́n ti wà ní kọmíṣánná ọlọ́pàá sí tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn tó wà ní ipò tó tẹ̀lé àwọn CP yìí, àwọn náà ó tún bọ́ sí ìpele CP, ìyẹn Commissioner of Police, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wọn. Ṣùgbọ́n o, ṣebí àdélé ìbá òṣìàwò ni àwọn Yorùbá wí. Lára àwọn tí wọ́n mú ìgbéga ọ̀hún bá, ẹnìkan tí kò kópa níbi tí wọ́n ti ń lọ ń ṣe ìgbéga yìí, kò yọjú síbi ìdánwò yìí ni wọn ò bá mú àgbéga bá a, ṣùgbọ́n wọn ò fi orúkọ arákùnrin ọ̀hún, wọn ò fi léde. Ìwé ìròyìn The Nation ló de ìròyìn ọ̀hún, belenja ló bá dé.
Ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí wà níbi tí sẹ́nítọ̀ kan ní ìpínlẹ̀ Jigawa tí ó ti fún àwọn àgbẹ̀ ní ajílẹ̀ ní ìpínlẹ̀ náà. Sẹ́nítọ̀ eléyìí tó ń ṣojú Jigawa North West Senatorial District, Babangida Hussaini, ni ó mọ̀ ti já ọkọ̀ tí ó jẹ́ ọkọ̀ fatalaisa, ọkọ̀ ajílẹ̀ 12 sí ìpínlẹ̀ Jigawa o. Sẹ́nítọ̀ náà ló sọ̀rọ̀ yìí pé ìdí tí òun fi gbé ètò yìí kalẹ̀ òun ni bí àwọn àgbẹ̀ ṣe ń sọ̀rọ̀ pé ẹ wò ó, ọ̀wọ́n gógó ti wà lórí ajílẹ̀ tí wọ́n ń lò fún oko wọn o. Bẹ́ẹ̀ ni sẹ́nítọ̀ náà ní ìdí rèé tóun fi gbé ètò ọ̀hún kalẹ̀ wípé kí òun pín ajílẹ̀ fún gbogbo àwọn àgbẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n sọ wípé ní ìjọba ìbílẹ̀ 12 eléyìí tó wà ní ìpínlẹ̀ náà, wọ́n ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan òun ni kán fún ní ọkọ̀ ajílẹ̀ ọ̀hún kọ̀ọ̀kan, kán bẹ̀rẹ̀ látòrí àwọn àgbẹ̀ kéékèèké tó fi dé orí àgbẹ̀ ńlá àti àwọn tí ó jẹ́ àwọn tí wọ́n gbárùkù ti ẹgbẹ́ òṣèlú APC àti àwọn ẹgbẹ́ àgbẹ̀, àwọn ẹgbẹ́ alájẹṣẹ́kù àti àwọn míì. Gẹ́gẹ́ bí sẹ́nítọ̀ náà ti sọ, ìròyìn ọ̀hún ló ń sọ wípé sẹ́nítọ̀ kan ní ìpínlẹ̀ Jigawa òun ló fún àwọn àgbẹ̀ ní ajílẹ̀. Ó ní eléyìí yóò tún ran oúnjẹ lọ́wọ́ ní ìpínlẹ̀ Jigawa. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹlẹ̀ lọ sínú ìwé ìròyìn Punch, kẹlọ́mù kẹsìrí ẹ̀ níbẹ̀.
Àwọn aráalé ò máa wò wípé à ń ka kinní ọ̀hún ní kéékèèké. Ó nídìí tí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmọ́lú, nítorí pé iṣẹ́ pàtàkì kan ń bẹ lẹ́yìn ìròyìn àjímọ́ná tí a fẹ́ jẹ́ fún yín. Ìdí rèé tí a fi ń ṣe kinní ọ̀hún ní pápápá bíi àwọ̀ bàbá àsọ̀nà. Ká sí ojú òpó kalẹ̀ kí ẹ tètè bá wa pẹ̀kẹ́lù. Lẹ́yìn ìgbà tí ẹ bá pẹ̀kẹ́lù tán, a ó sì ta kọ́sọ́ sí abala tó kàn. Ó ṣe ẹ ti gbọ́, ẹ̀yin ènìyàn wa, àbí bò ní ìtura? 07047700064 lójú òpó tí ẹ fi bá wa pẹ̀kẹ́lù. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé àlọ́ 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 lórí alábàáhùn, gbogbo ariwo tá à ń pa lọ́jà lórí owó ni. Ẹnjìnìà Kúnlé, ẹ bọ́ síbí o. 07047700064, 07047700064, 07047700064, òun ni ojú òpó tí ẹ fi bá wa pẹ̀kẹ́lù. Hello, 07047700064, 07047700064 ní ojú òpó tí ẹ fi bá wa dá sí i. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yẹn o.
Orúkọ mi ni Ọlálẹ́yẹ Ridwan.
Láti ìlú wo?
Láti ìlú Adó Àwáyé.
Àdúrà wáyé, à ń gbọ́ yín sà.
Ní ẹ̀kúṣẹ́.
Àdúpẹ́, Olúwa ló ń ṣiṣẹ́ o.
Ọlọ́run ní jẹ́ kí dípò ọjà mi bàjẹ́.
Àmín o. Ẹ ìjíròdò yín ń sílẹ̀ o, ó ń hàn wá létí o, yóò já o.
Lókè òní òsì ní bàjẹ́ o.
Àmín.
Àmín.
Àti ní lórí ọ̀gá àti rí ní kèrè ìgbà dúpẹ́ pa lórí ọ̀gá.
Ẹ ti wọlé náà ni ó yá iṣẹ́ pápápá nítorí àsìkò.
Ọlọ́run àbá dúpẹ́ o.
Àmín o.
A dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa.
Zero bíi pé wọn Ẹ Ẹ ó jọba òun, ó jọba òun.
Wọn ò ní nǹkan tó fẹ́ sọ. Wọn ò ní. Nǹkan tó fẹ́ sọ.
070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí.
Ẹ dákun, tá a bá ní nǹkan tá a fẹ́ sọ, ẹ má jẹ́ a máa pè àwọn èèyàn fẹ́ pè tí wọn ò ráyè pè.
Tí wọ́n sì fẹ́ sọ ọ̀rọ̀ tí ó ṣe wá láǹfààní.
Ẹ dákun.
Hello, ẹ kú ojúmọ́ o.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ọ̀rọ̀ àti abẹ́rẹ́ kiri àti
Mr. Oríyọmí.
Ẹ káàárọ̀ o.
Oríyọmí ló sọ̀rọ̀ láti orí bí. Ẹ rárá.
Àdúpẹ́.
Ọ̀rọ̀ Yahaya Bello yẹn ni mo fẹ́ dá sí.
Yes.
Tó ń gbà tó ní kí wọ́n fún níwèé òun fẹ́ rìnrìn àjò. Gbà tó ṣe gómìnà ṣé kò rí ọsibítù ẹ̀kẹ́ tó náà náwó sí ní Nàìjíríà. Wọ́n gbé wá sí UCH kó wá tọ́jú ara rẹ̀ nígbà tó bá tọ́jú ara rẹ̀ tẹ́ kó máa jẹ́jọ́ lọ padà. Tó bá dánwó wálẹ̀ kó máa lọ bí tó bá fẹ́ lọ. Èyí tèmi fẹ́ sọ ni àwọn wá kárí gbogbo àwọn tó bá ń hùwà bẹ́ẹ̀ kó wọ́n dàgbò tó lọ lọ́hùn. Wọ́n jọ sí ìdìbò sáté Nàìjíríà náà. Tó máa wá bá lọ sí ìbò èbó. Títọ́ ẹ̀fẹ̀ mọ̀ níbàjẹ́ Nàìjíríà ò ní ẹni bàjẹ́ o.
Àmín.
Ọ̀làlá haúlá wàlá kùwàtà.
Ẹ ṣé o, ẹ ṣé o. Oríyọmí láti ìlú Ìwéré Ilé, 070477064, 070477064. Àwọn ènìyàn ti ń wò wá lójú òpó ayélujára. Mayegun Kosim Alimam, àwọn náà wọ́n ń kí wa láàárọ̀ yìí. Amos Adébárẹ̀ wọ́n ń kí wa. Pásítọ̀ Adépọ̀jù John, wọ́n ní ẹ kú ojúmọ́ o. Ẹ̀lú, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ sà, orúkọ yín o.
Láti ìlú Gbọ́ra ni.
Kí lẹ pè é?
Adébísí Patrick láti ìlú Gbọ́ra.
À ń gbọ́ yín báyìí díẹ̀díẹ̀.
Ẹ̀rọ Yàyà Bello fẹ́ dá sí.
Ẹ dá sí.
Òun tó wà fún òkè òkun Yahaya Bello. Ó lóun òkè òkun lọ sí ìlú tẹ̀lé ìfowópamọ́.
Ojú òpó yín yóò já geere, ó ń rọ̀ǹ pọ̀, ó ń rọ̀ǹ pọ̀. A gbọ́ yín pẹ̀lú bá a ṣe gbé kinní bọ́ tító. Báwo bá sì ti gbọ́ yín yé ń bì yìí, àwọn aráalé àwọn náà ò lè gbọ́ yín. 070477064, 070477064 lójú òpó tí ẹ fi bá wa pẹ̀kẹ́lù. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Hello.
Ẹ̀lú, à ń gbọ́ yín.
Orúkọ mi ni Sunday Akosile láti ìlú Ọ̀yọ́.
À ń gbọ́ yín sà.
Kí fáwọn ìròyìn tẹ̀ka lóko Ọlọ́run kò ní bàjẹ́.
Àmín.
Ìdíbi fẹ́ sọ jù ó ní ti àwọn PDP ọdún abẹ́lọ́rọ̀ fún wa kọ́lọ́n jẹ́ òṣìṣẹ́, ṣùgbọ́n ẹgbẹ́ tí ó mú ìlú ìtòrò Ọlọ́run ó pèsè fún wa.
Àmín.
Agbára lọ́wọ́ lọ́pọ̀ ara láti lè tí wàá sí bẹ́ẹ̀.
Àmín o.
Tó wá kí n kó dẹ̀ kí ìyá wa náà tẹ́ bá ti ń kàròyìn ìdàpọ̀ Ọlọ́run máa fún yín ṣe o.
Àmín o.
Mo dúpẹ́ pé bàbá ti kọ̀ǹtró yín pé ìtẹ́ ni wọ́n tẹ̀ sójú ẹ̀, ayọ̀ ni wọ́n tẹ̀ sí lágbára lọ́wọ́ Ọlọ́run àlàyé.
Àmín o. Ń gbọ́. Wọ́n ní wọ́n ẹ̀ẹ̀kan tó ní ká wọ́n tẹ̀ fún ọ.
Ṣé òdì bóyá òní làwọn ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ròyìn ṣá?
Ẹ́?
Ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ lápọ̀dọ̀ wa.
Wọ́n ti ń gbé wa nílùú Ọ̀yọ́ ti pẹ́.
Ẹnu àwọn gangan ni mò ń sọ, bóyá àwọn ṣẹ̀ṣẹ̀ yí rédíò wọn síbẹ̀ lónìí.
Ọ̀dà.
Torí tí wọ́n bá sì wo kọ́ńtẹ́ǹtì náà, wọ́n ti rí i pé ìbò là ń sọ̀rọ̀ pa ẹ̀.
Ẹ ìbò náà ni pé kí wọ́n tẹ̀ fún ọ. Ah, ọkàn rẹ ṣe wá dọ̀tí báyìí.
Rárá. Tó mo jẹ́ tètè yọra mi, ṣé ò gbọ́ nǹkan tí ẹni tó pè sọ ni?
Èmi ò gbọ́.
Àárọ̀ o.
Ń gbọ́.
Àwọn ni wọn bóyá wọn ò fọkàn sí láti lè bí mo ṣe bá ṣe bẹ̀rẹ̀.
Ẹni tí ó lọ́rọ̀ ó ti mọ̀ ọ̀rọ̀ tí wọ́n ń sọ, àbí ó ti mọ̀ ọ́?
Bẹ́ẹ̀ni.
Èmi ò mọ̀ o.
Ní ọmọ wẹ̀rù gúdú wọn lẹ́sẹ̀.
Ìdòwú Ọmọtọ̀sọ́ wọn ń kí wa láàárọ̀ yìí. Ọ̀nàrẹ́bù Ògúntádé Samuel Bàkàṣe wọn ń kí wa, ikú ojúmọ́ o. 070477064, 070477064 ní ojú òpó tí ẹ fi bá wa dá sí. Èyí Ọlá Ọpẹ́yẹmí, àwọn náà wọ́n ń kí wa láàárọ̀ yìí. Ẹ̀ló, ẹ káàárọ̀ o. 070477064, 070477064 lójú òpó tí ẹ fi bá wa dá sí. It is Àyẹ́rọ̀nkẹ́, wọ́n ń kí wa ní àárọ̀ yìí. Ẹ̀ló, ẹ káàárọ̀ o.
Hello, ẹ ti wọlé o.
Ẹ̀lẹ́rẹ́ káàrọ̀, àkọ́júmọ́ o.
Ojúmọ́ ni o.
Ọlálékan Àyìndé láti lókè o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ̀rí ìròyìn tẹ́mi fẹ́ mú òun ni àwọn tó máa ń gbé ìròyìn òfegè. Ẹ̀rí nǹkan tí ìròyìn máa ń ṣe ní orílẹ̀-èdè kò kéré rárá.
Kò kéré.
Ó máa ń tún orílẹ̀-èdè ṣe, ó dẹ̀ máa ń da orílẹ̀-èdè rú. Ìròyìn tó da orílẹ̀-èdè wa rú, káwa náà máa gbé ìròyìn tí bàbá ọmọ Babangida tó sọ pé ẹ olówó fẹ́ sọ́ọ̀tì kan mọ́. Ṣẹ́rí àwọn nǹkan kan yẹn, ṣẹ́rí ní nọ́ọ̀tì ńgbà kan tó máa gbọ́ nǹkan bẹ́ẹ̀ lásán gan, wọ́n lè bẹ̀rẹ̀ jà nítorí ẹ̀. Torí náà, dákun, arọ wá gbogbo wa pátápátá, ìròyìn tí ò bá ti dájú, ẹ má jà máa gbé rárá. Ọlọ́run ní da gbogbo ìlú wa lú o. Ọlálẹ́kan Àìdé láti lókè òní.
Ẹ ṣé o. Iná ló fi ṣe kókó ká máa gbọ́ rédíò, ká máa gbọ́ rédíò. Ó ṣeé ṣe kí àwọn kan gbé ìròyìn òfegè láti fẹ́ ṣì àwọn èèyàn lọ́nà, ṣùgbọ́n iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tí kì í ṣe èyí tí kò fẹsẹ̀ múlẹ̀ kò ní í gbé irú ìròyìn báwọn. Ẹ rí oríṣiríṣi ìròyìn ló wà lórí ayélujára káàkiri, ṣùgbọ́n àwọn ìròyìn tẹ́ ẹ bá gbọ́ lórí rédíò kì í ṣe ìròyìn òfegè. Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ kú iṣẹ́.
Ẹ káàárọ̀ o.
Ẹ ní ṣìṣe.
Àmín.
Alhaji Adésínà ló ń bá yín sọ̀rọ̀.
Láti ìlú wo sà?
Látòkè o.
À ń gbọ́ yín sà.
Ìtura Olúwa Adéníjì.
Yes sir, ẹ káàárọ̀ sir.
Ẹ kú ojúmọ́ sà.
Ẹ kú iṣẹ́ o.
Àdúpẹ́.
Èyí tó ṣe mí láàánú ni pé Ọlọ́run má jẹ́ àṣìrìn.
Àmín.
Náà ni ìròyìn tẹ kà yí pé lọ́nà Bàdágìrì tó ọkọ̀ kan ṣèṣe tó Ọlọ́run máa dáàbò bò wá o.
Àmín o.
Ọ̀dọ̀ kálukú wa o.
Ọ̀dà. Ẹ ṣé sà o.
Ọlọ́run máa ṣọ́ yín.
Àmín.
Ọlọ́run máa ṣọ́ yín.
Àmín, àmín. Ẹ ṣé sà o. Alákàṣà yìí lójú òpó ayélujára wọn ń kí wa. Ismail Mumin, àwọn náà wọ́n ń kí wa láàárọ̀ yìí. Oyèbáméjì Abíọ́dún Jonathan wọ́n ń kí wa. Sọ́líù Fọlárànmí wọ́n ti kí wa láàárọ̀ yìí lójú òpó ayélujára. Ká gbé ìpè méjì sí i ká tó máa tàta pínṣẹ̀ lórí abala tá a wà yìí, a ó sì tún bọ́ sí abala tó kàn. 070477064, 070477064. Hello.
Hello sir, hello ma, ẹ kú ètò. Mọ́mí ìbejì látàrí tó rò òkè ni o.
Àdúpẹ́, ẹ káàárọ̀ mà.
Lórí mọ́tò tó lásìdẹ̀ǹtì yẹn náà lèmi náà fẹ́ sọ nípa rẹ̀. Àti ìlò 2025 tán, à ń sáré 2027. Ọlọ́run ní sẹ̀mí alẹ́ mi tí ò ní dọ̀là tó ń dóṣù 6 o.
Àmín o.
Ààbò Ọlọ́run tó dájú, tó nípọn, tó gbòòrò yóò máa bò wá. A sì lọ gba àwọn ajíwani wa náà. Àwọn tó ń wa mọ́tò, àwọn tó ń gun machine kan máa ṣe jẹ́jẹ́. Àjáde ìwọlé òní tọ́ sí gbogbo wa o. Àwa táwọn fẹsẹ̀ ní náà ká máa kíyè sára, Olúwa yóò máa pa wá mọ́. Ẹ kú ètò.
Ẹ ṣé o. 070477064, 070477064. Ìpẹ́yọ̀ kan ní ó kù àbí méjì sí báyìí kó tó di pé a ó lọ sí abala tó kàn. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ mà.
Àkújẹ̀jú o.
Ọlọ́run ni o.
Àní dààmú lérí àwọn ẹni tó yóò jàǹbá mọ́tò báyẹn, Olúwa rọ̀ ìdílé wọn lójú o.
Àmín o.
Àbòròrò òṣùrù abẹ́ gbogbo ibi tá a léwé tá a ta gbòdà nígbà lẹ́tà bàtíjà àwọn ò ní kọ́ sí wọn o.
Àmín o.
Ẹ̀yin náà ò ní ṣiṣẹ́ ṣe o.
Àmín o.
Kò fọ́rọ̀ lórí mọ́mọ́ láti lù wà.
Ẹ ṣé o láti ìlú à. Arọ́mọṣe Abíọ́lá, àwọn náà wọ́n ń kí wa ní àárọ̀ yìí ní ojú òpó ayélujára. Sunday Olúkòkun wọ́n ti kí wa ní òwúrọ̀ tòní. Bẹ́ẹ̀ ni Ọládìran Ọláwálé wọ́n ń kí wa. Adéṣọlá Adésínà wọ́n ń kí wa. Azeez Salaudeen wọ́n ń kí wa láàárọ̀ yìí. Ọba Ọlákanlá Julius wọ́n ń kí wa ní ojú òpó ayélujára. 070477064, 070477064 lójú òpó. Hello, ẹ káàárọ̀ o. Hello, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ o. Ẹ gbóhùn sókè, ẹ ṣe pápápá o.
Àbájá àgbàlagbà àdúrà wáyé ni o.
À ń gbọ́ yín o.
Abẹ ìjọba Ọ̀yọ́ wa náà káwọn náà máa ṣe kí wọ́n máa kọ́ lẹ́tà fún wa o. Wọ́n máa fi rin àwọn àgbẹ̀ náà lọ́wọ́ o.
Ó dà.
Náà ní Nàìjíríà ọ̀dàrú o.
Ẹ ṣé o. 070477064. Ó jọ bíi pé a ò ní lè gbé ìpè kankan mọ́ báyìí, ká bomila díẹ̀ ní belenja. Gbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú lórí abala tó kàn láàárọ̀ yìí. Ẹ kú ojúmọ́, ẹ sì kú kalẹ̀, ẹ ṣeun púpọ̀ tí ẹ̀ ń gbọ́ wa. Bí kìnìún bá bú nínú igbó, tìgbó ti jù á mì tìtìtì. Sip 89.1 FM, ẹ máa gbọ́ wa nìṣó.
Tip 89.1 FM. Ẹṣin tó ṣíwájú ti gba ipò kíní náà tàbí ṣùgbọ́n kò sí lọ́rọ̀ wa, ẹ máa gbọ́ wa.
Ẹṣin tó ṣíwájú ń ló gbàfẹ́, ẹṣin tó ṣíwájú ń ló gbàfẹ́ o, ẹ̀yin tẹ́ ń ṣètò ẹgbẹ́fẹ́ fún.
Ojúlọ́mọ ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀, ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ.
Oògùn kan tún ti dé, tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Oògùn kan tún ti dé, jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ewé àtegbò ni wọ́n fi pò ó. Ó wúlò fún ọlọ́mọkùnrin gidi. Tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ọkùnrin tí yóò gbáṣú mẹ́wàá déédéé. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Ìkẹ́ ọkùnrin tó kéré òjọ́jọ́. Jogun omi ní kí o béèrè fún. Ọkùnrin tí ó gbá bọ́ọ̀lù déédéé àti gbogbo ṣẹ̀kẹ́sùn lọ. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Jogun omi ní kí o béèrè fún. Bó bá wá tí ló tilẹ̀kùn lẹ́yìn ara. Ébà gbogbo rẹ̀ àwa tá sókè wáíwáí. Gbogbo rẹ̀ àwa tá sókè dáadáa. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Sweet Peter náà ó gbẹ̀yìn ara. Ìka oṣù tí ó wálẹ̀ déédéé. Gbogbo ara tó ti kú ò táútáú. Sweet Peter ní kí o béèrè fún. Ènìyàn tí ó lè sùn déédéé. Sweet Peter ní kí o béèrè fún. Inú kíkan inú dídùn yìí ń kọ́. Sweet Peter ní kí o béèrè fún. Àtiwá tí ó lè ṣe gbọ̀nsẹ̀ déédéé. Peter ní kí o béèrè fún. Iléeṣẹ́ Rálá Fẹ́ṣọ̀ ló ṣe é. Ewé àtẹ̀gbò ni wọ́n fi pò ó. Sí títa ní kí o béèrè fún o. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Jogún omi ní kí o béèrè fún. Iléeṣẹ́ Rálá Fẹ́ṣọ̀ ló ṣe é. Iléeṣẹ́ Rálá Fẹ́ṣọ̀ ló ṣe é o.
Ẹ kú kalẹ̀ gbogbo etí tó ń gbọ́ wa láàárọ̀ yìí. À ń kí yín wípé ẹ tún kó ìdarapọ̀ mọ́ wa. Abala tá a dé yìí, òun ni iléeṣẹ́ kan tó ń ṣe egbòogi ìbílẹ̀ lọ́nà tìgbàlódé ni wọ́n ṣe onígbọ̀wọ́ rẹ̀ láti jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n mọ bó ṣe ń lọ àti àwọn ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé. Aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ralac Ventures wọ́n ti wà níkàlẹ̀ pẹ̀lú wa láàárọ̀ yìí lórí ètò. Ẹ kú ojúmọ́ Aláàjì, ẹ kí àwọn aráalé.
Ẹ máa káàárọ̀ gbogbo ọmọ Nàìjíríà, a kú déédéé wòye o, a kú ọ̀rìnrìn yìí, a kú ọ̀rìnrìn yìí kò ní gbòdì ní ara wa. Orúkọ mi ní Alhaji Abọlọ́rẹ́ tí mo jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Ralac. Àjíǹde ara wa yóò máa jẹ́ o.
Àmín. Àtúnrò yín lórí ètò láàárọ̀ yìí, ṣé ò sí?
Ẹ mà sí atọ́kùn, kó lè dá náà ni, torí pé kí ni ìwòsàn ìlera ọmọnìyàn ló jẹ́ iléeṣẹ́ Ralac lógún, ló sùn ṣokùnfà ohun tí ẹ fi rí wa lórí ètò àjímúnánì. Ọ̀gá oore téèyàn dẹ̀ fi máa ń wá oore òun làlàáfíà. Ìpèníjà yìí sì pọ̀ nínú àgọ́ ara gẹ́gẹ́ bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè ṣe rí. Ọ̀pọ̀lọpọ̀ nípèníjà tó pọ̀ lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, ṣùgbọ́n kò yé ẹlòmíì sí pé àmọ̀dé ní í ṣe òun, àbí àìsàn ní í ṣe òun, àbárùn ní í ṣe òun. Ẹlòmíì tó bá wá sí iléeṣẹ́ wa nílẹ̀ láti máa sọ fún wa pé à, òun mọ̀ kí òun tẹ́ sọ yẹn bí ṣe ń sọ òun gẹ́lẹ́ yẹn, òun mọ̀ kí nǹkan ńlá bẹ́ẹ̀ ni. À, nǹkan ńlá ni òun, ẹ̀jẹ̀ á tètè mójútó àìsàn ní fara wa ṣe ibùgbé.
Àmín, àmín. Pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ kalẹ̀ yìí, kí ni wàá ní àwọn iléeṣẹ́ yín ń ṣe gan-an? Kí lẹ̀ ń ṣe? Kí lẹ̀ ti pèsè kalẹ̀?
Ẹ mà sí atọ́gùn, gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ní ìgbà àkọ́kọ́, orúkọ iléeṣẹ́ wa ní Ralac Ventures tí mo jẹ́ aláṣẹ àti olùdarí rẹ̀, èmi Alhaji Abọlọ́rẹ́. Kò sí nǹkan kan tí à ń ṣe iléeṣẹ́ wa ní pé oògùn ìbílẹ̀ ni à ń ṣe. Gbogbo ìgbà ní máa ń sọ, àti jáde káàkiri àti lọ sí ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè gẹ́gẹ́ bí àwọn àgbàlagbà pé wọ́n ní wòlíì kan ní nílùú rẹ̀, ó dìgbà tó bá jáde Tí wọ́n rérò lẹ́yìn ẹ̀ láyé sẹ̀ tó máa gbà fún. Àǹfààní táwa ní níbi tá a lọ làwa ní ká padà wálé níbi tí wọ́n ti bí wa, agbórílẹ̀-èdè Cameroon, agbórílẹ̀-èdè Kenya, agbórílẹ̀-èdè Niger làṣẹ wa mú. A ní àwọn nǹkan tó ń jáde láti iléeṣẹ́ wa tó pọ̀. Lára àwọn tí ń jáde ní iléeṣẹ́ wa, òun la pè ní Get Up Gbamoge. Gbamoge yìí dáa púpọ̀. Inú ilé tí ò bá ti sí gbámóge, oògùn wọn dì kàn ń bẹ̀. Ewé àti egbò la fi ṣe tí ò ní nǹkan kan. Ọkùnrin lè lo, obìnrin lè lo, ọmọdé lè lo, àgbà lè lo. Ó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, ọ̀pá ẹ̀yìn, inú tó ń kẹ́, nínú tó ń run ni, nǹkan sun obìnrin tí ò wá, àbò ń dúdú, àbò ń yọ̀, àbò ń ṣe ségesège, àbínú ń gbóná. Bákan náà la ní Get Up Sweet Bitter. Get Up Sweet Bitter yìí, a pa egbòogi pọ̀. Egbòogi tá a papọ̀ jẹ́ 18, la wá sọ ọ́ dẹyọ kan fáǹfààní àwọn tó jẹ́ pé ìpèníjà pọ̀ nínú àgọ́ ara, okùnfà olóko àfà téèyàn fi sọkọ, téèyàn fi sọmọlúàbí sòpọ̀, láti wá pa egbògi yẹn pọ̀, láti wá sọ ọ́ dọ̀kan. Ìwọ tó o bá ní pajápajá ọwọ́, pajápajá ẹsẹ̀, oògùn yìí ń ṣiṣẹ́ fún. Ìwọ tí oríkèéríkèé ara bá ń ro, ọwọ́ tó ń kú, ẹsẹ̀ tó ń kú, oògùn yìí ń ṣiṣẹ́ fún. Ìwọ tí o bá ní ọgbẹ́ ẹnu, oògùn yìí ń ṣiṣẹ́ fún. Ìwọ tí o bá ní àìsàn kéèyàn máa ṣèyọ tó ń pè ní tọ̀ ṣúgà, oògùn yìí ń ṣiṣẹ́ fún. Ìwọ tó o bá ní àìsàn ẹ̀jẹ̀ ríru, ìfúnpá gíga tí wọ́n ti yẹ̀ ẹ́ wò, tí wọ́n ló lo òkè àbò lọ́lẹ̀, oògùn yìí ṣiṣẹ́ fún. Bákan náà, ìwọ tí o bá ní àrùn body tremor tí ọwọ́ máa gbọ̀n, oògùn yìí ṣiṣẹ́ fún. Bákan náà, ẹni ó bá ní ìpèníjà ìṣàn ọwọ́ dasẹ́lẹ̀, ẹsẹ̀ kan dasẹ́lẹ̀, oògùn yìí ṣiṣẹ́ fún. Nítorí ó lè máa tako làákàyè àwọn tí bá ń gbọ́ mi lé pé, ah, báwo la ẹ ṣe ka gbogbo àwọn àrùn tó ń lọ bí mẹ́rin márùn yìí
fún oògùn ẹyọ kan ṣoṣo?
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun. Ohun téèyàn ó fi máa yànnẹ̀nẹ̀ rẹ̀ lórí àrùn kọ̀ọ̀kan ló sọ̀tọ̀ọ̀tọ̀. Yálà ìwọ tó bá ní oríkèéríkèé ara tó ń ro, ọwọ́ ń kú, ẹsẹ̀ ń kú, ó lò pẹ̀lú ọsàn wẹ́wẹ́. Yálà ìwọ tó bá ní ọgbẹ́ ẹnu, ó lò pẹ̀lú mílíkì. Bákan náà, ìwọ tó bá ní àrùn àìsàn kéèyàn máa ṣẹ̀yọ, ó lò pẹ̀lú omi àgbọn. Bákan náà, ìwọ tí o bá ní ọwọ́ tó ń gbọ̀n nígbà míì tẹ́lẹ̀, ọwọ́ ẹlòmíì ó máa gbọ̀n, ó lò pẹ̀lú yín àmì, ó lò pẹ̀lú yẹn kò. Bákan náà, ìwọ tí o bá ní àrùn ẹ̀jẹ̀ ríru, ó lò pẹ̀lú oyin gidi. Bákan náà, a ní èyí tó ń ṣiṣẹ́ fún ẹ̀jẹ̀ ríru gàbádáyà tó jóníwóró. Bákan náà la ní ìwọra rẹ̀ tá a pè ní ẹ máa rà mọ́ ẹ̀yin gbogbo oríkèéríkèé ara ń ro mí ni. Ẹ̀yin ìyá wa tẹ wà ń lé ilé tí ò bá ti ṣe, ẹ máa rà mọ́ oògùn wọn dì kan bẹ́ẹ̀ o. Àsìkò ọ̀gìnìtì, èmi gan kí n tó jáde ńlé láàárọ̀ iná mo ti lò.
Ẹ ti fi wọ́ igbá àyà.
Mo fi wọ́ gbogbo gbáyà, mo fi wọ́ gbogbo oríkèéríkèé ara, nítorí gbogbo ohun tó ń jà lásìkò yìí, kò sẹ́dá kan tó bọ́ ń bẹ̀ nígbà tá ẹ sànẹ́bì, tá ẹ ṣe wòlíì Ọlọ́run, tó yẹ pé gbogbo ohun tá à ń jẹ tó jẹ́ nǹkan kẹ́míkà yìí ní dá wàhálà lẹ̀ nínú àgọ́ ara wa. Ẹ dákun, gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ̀ ń gbọ́, ẹ lọ ra ẹ máa ra mọ́ oní olórí tá a ṣe tó jẹ́ báàmù ni. Bákan náà la ní oníhóró tó ń ṣiṣẹ́ fún àìsàn kéèyàn máa ṣẹ̀yọ. La wá ní kò mọ́lẹ̀ sweet flosser, òun ṣiṣẹ́ fún gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ẹnu, inú tó ń kún, àbí èèyàn ò rí gbọ̀nsẹ̀ ṣe bó ṣe yẹ kéèyàn ṣe gbọ̀nsẹ̀. Ẹlòmíì tó bá lọ ilé ìgbọ̀nsẹ̀, láàrin 40 ìṣẹ́jú yóò wà nílé ìgbọ̀nsẹ̀ tí gbọ̀nsẹ̀ ò ní wá, tí ó sì mú gẹ́gẹ́. Bákan náà la wá ní tilẹ̀kùn lẹ́yìn jogun omi sọlédayọ̀, tó jẹ́ pé gbogbo àsìkò ọ̀rìnrìn yìí, ẹlòmíì ò lè ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ fún ìyàwó rẹ̀ nínú ilé. Kì í ṣe ohun tó dáa kéèyàn lóbi inú ilé kó má lè ṣègbìyànjú bó ṣe yẹ kó ṣègbìyànjú. Gbogbo ohun tára máa ń bun ara jẹ, ara ó béèrè. Ohun tára máa ń bun ara jẹ ni kọkùnrin ṣètò rẹ̀, ó dẹ̀ tún jẹ́ wòsàn nínú àgọ́ ara.
Ìwòsàn ló tún jẹ́.
Bẹ́ẹ̀ ni, atọ́kùn, ìwòsàn ló jẹ́.
Ń gbọ́ fíìkì.
Tóbìnrin bá wà ní.
Ṣé ìwòsàn ni?
Nígbà tálájì sọ̀rọ̀, mo tún fẹ́ máa yẹ̀ wò.
Mo ń bí ọ ní.
Nígbà tí obìnrin wà nínú ilé tó ń pè ṣé èso oúnjẹ ni, ṣé èso oúnjẹ ni, oúnjẹ ni o.
Má lè mi kó ń di ẹrù mi. Ẹrù ní lóòótọ́.
Oúnjẹ ni, nítorí obìnrin tí ò bá máa ṣe súnà tá à ń wí bó ṣe tó àti bó yẹ yẹ, àní kó pọ̀ lápọ̀jù o. Ẹ̀yin ìyá wa, ẹ gbọ́ mi, ẹ̀yin bàbá wa, àsì ní kó pọ̀ lápọ̀jù, nítorí gbogbo nǹkan tó bá ti pọ̀ lápọ̀jù náà, àbúrú náà mú wa. Bí ẹ fẹ́ràn oúnjẹ tó ń jẹ bá pọ̀ lápọ̀jù náà, yóò máa dà yẹn láàmú nínú àgọ́ ara ni. Bí yẹn bá fẹ́ràn mùkúmu tó bá pọ̀ lápọ̀jù, yóò máa dà yẹn láàmú ara. Ṣùgbọ́n ohun tí ara máa ń bun ara jẹ, kéèyàn fún ara jẹ, tí èèyàn bá ti fún ara jẹ, ó lè ṣokùnfà nǹkan ìdọ̀tí ara tí máa ń jáde lóṣooṣù kó má wà. Nítorí ọ̀pọ̀ tó bá wá sí ilé iṣẹ́ wa, mo máa ń ṣàlàyé fún wọn. Ẹlòmíì ó ti ní ìpèníjà, Ọlọ́run ti pe ọkọ rẹ̀ sọ́dọ̀, ó lè ní láti gbà tọkùn à ń tẹ̀ ń ṣe ìta bá fún yín lóògùn tó bá wá, tẹ́ ẹ bá máa ṣe súnẹ̀ pẹ̀lú.
Ẹni tó bá jẹ́ baálé yín mi yóò ṣokùnfà kíkiní yìí tún stop o, yóò ṣe ìdọ̀tí ara yẹn tó yẹ kó máa jáde lóṣooṣù àṣemọ́ra ni. Ẹ dákun, ẹ gbọ́ mi yé ju bí tí n tí sọ ọ́ dé lọ, nítorí ọ̀rọ̀ téèyàn bá ti sọ̀rọ̀ lèyẹn kápá ọ̀rọ̀, téèyàn bá ti sọ̀rọ̀, ọ̀rọ̀ ti jù wá lọ. Gbogbo èyíkéyìí tí wọ́n tí ẹ̀dá nínú ìpèníjà, kò sẹ́dá kan, ẹ̀ríkẹ́ gbogbo àní máa ń sọ, kò sẹ́dá kan láyé tí ò ní ìpèníjà. Ìpèníjà ló sọ̀tọ̀tọ̀. Àwa táyà wà ń báyìí náà, àwa náà ní ìpèníjà tiwa, ṣùgbọ́n láàpá dúró ti tewétegbò, ìmọ̀ ìjìnlẹ̀ dẹ̀ fi yé wa pé nínú ibi tá a wà, ìmọ̀ ìjìnlẹ̀ fi yé wa pé egbòogi ibi tí wọ́n bí wa sí ló dáa fún ìlera ara wa. Ó dàbí ẹni tí ó ń ṣe àgbẹ̀ ọ̀sìn ẹran tó wá lọ sílùú kan, tó lọ ra ẹran wa, tó wá kó wá lẹ̀ yìí, tí orí ò bá ba ṣe dáadáa, gbogbo ẹran yẹn ó ṣeé ṣe kó má jàǹfààní kankan lórí ẹ̀. Ṣùgbọ́n ẹran tí ó bá wà nínú agbègbè wa, òun ni kó rà kó fẹ́ sìn. Bẹ́ẹ̀ náà ni egbòogi ìbílẹ̀ tó jẹ́ pé bẹ́ẹ̀ wọ́n bí wa sí, ibẹ̀ wọ́n fi wò wá, àgbo yìí náà fi tọ́ wa, òun ló dáa fún ìlera ara wa. Àwọn orílẹ̀-èdè kan bẹ tó jẹ́ pé wọn ò ṣe nǹkan kan ju egbòogi ìbílẹ̀ lọ. Èyíkéyìí tẹ́yin lè wá rí inú àgọ́ ara yín, ẹ dákun, ẹ já múra sí àgọ́ ara wa. Ọ̀gá oore téèyàn fi wá re òun làlàáfíà. Kò sóore kan tó ṣàgbà àlàáfíà láyé. Gbogbo ẹni tí ò gbádùn tó wà nínú ilé, àbí tí ń wá sọ́dọ̀ wa, àbí ń lọ sílé ìwòsàn lóyìnbó, àbí wọ́n lọ tọ́jú ẹ̀mí kan, Ọlọ́run ọba ọba ọlọ́jọ́ ẹ̀ní kó wọlá nǹkan ẹyọ kan tí ò ní di méjì, kó wọlá nǹkan méje tí ò ní di mẹ́jọ láéláé, kó bá fún wọn lálàáfíà. Àwa tí nǹkan ò ṣe náà, náà má jẹ́ ṣe wa, náà má da agúnlẹ̀ o. Kò sẹ́ni tá a sùn fún, náà má da agúnlẹ̀. Gbogbo ìpèníjà yòówù tó lè ṣẹlẹ̀ nínú àgọ́ ara, Ọlọ́run bá fún wọn lálàáfíà. Àwọn tó wà nínú ìpèníjà stroke, Ọlọ́run ọba ọlọ́jẹ̀ bá fún wọn lálàáfíà. Èyíkéyìí tó lè máa ṣe wọn nínú àgọ́ ara, ọwọ́ ń kú, oríkèéríkèé ara tó ń roni, ibẹ̀ lógun stroke ti ń bẹ̀rẹ̀. Tí iṣẹ́ bá ti ń daṣẹ́lẹ̀ tó di pé iṣẹ́ ń mú yẹn bíi mùsù, tó yẹ pé ó ń ṣèyàn bíi pajápajá, iṣẹ́ tí ń gbé ẹ̀jẹ̀ káàkiri gbogbo oríkèéríkèé ara kò ju tínrín lọ. Ẹlòmíà nínú egun ni, kò dénú egun. Ìyá mi, bàbá mi tẹ́ ń gbọ́ mi, tó bá dénú egun, èèyàn lè débi. Ó dàbí kí wáyà fara nu rin ni, tí èèyàn bá fọwọ́ kan wọn irin yẹn yóò sọ̀kìn àbí èèyàn sọ̀kìn. Bẹ́ẹ̀ náà ni iṣẹ́ rí nínú egun ara tọ́pọ̀lọpọ̀ ẹ̀ tí èéfì yé ẹlòmíì tó máa pe inú egun ni, kò dénú egun. Ọlọ́run ọba ọba ọlọ́jẹ̀ ní kó bá fún ọ lálàáfíà. Àbí yálà wo wàá rọrùn sùn ni, etí a máa hó, pajápajá a máa hó, ẹlòmíì ò lè rìn láti ibìkan sí ibìkan báyìí, gbogbo ẹsẹ̀ yẹn ó ti kú. Ẹlòmíì yóò máa rìn lọ báyìí, gbogbo ara rẹ̀ ó máa wá ṣoṣo. Àbí yálà ọgbẹ́ inú ni wọ́n wá ní, kò sígbà tó gbẹ́ inú ò lè dà yẹn láàmú, àti gba òjò àti gba ẹ̀rùn. Ọgbẹ́ inú tó bá gbé dé, oríṣiríṣi àpẹẹrẹ ló lè máa rí. Ohun títáyé ń rí inú ọgbẹ́ ẹnu tiẹ̀ Kọ́hìndé lè má rí, tó yẹ pé ó ṣeé ṣe kéèyàn máa ṣègbọ̀nsẹ̀ gbúrúrú, tó yẹn máa rò pé àbí jẹ̀díjẹ̀dí ni, tí èdè sì jẹ̀díjẹ̀dí ni. Ó ṣeé ṣe kéèyàn máa gùnfẹ̀, ọgbẹ́ ẹnu ni máa mú àpẹẹrẹ tíyàn máa rí. Ó ṣeé ṣe kínú máa kàn yẹn, àpẹẹrẹ tíyàn máa ní ni. Ó ṣeé ṣe kínú máa gbóná, àpẹẹrẹ kéèyàn máa rí ni. Ó ṣeé ṣe kéèyàn ṣègbọ̀nsẹ̀ kẹ́pọ́n jáde ńbẹ̀, àpẹẹrẹ tíyàn máa ní ni. Èyíkéyìí tẹ́yìn lè rí inú àgọ́ ara wa, ẹ wá sí iléeṣẹ́ wa, á gba káàdì, á dẹ̀ ṣe àyẹ̀wò fún yín. Àwọn eyẹsẹ́ wò ní iléeṣẹ́ wa, àyẹ̀wò tó lóyìnbó làwọn ò fi ṣe ìmọ̀jìnlẹ̀ fún yín. Ọlọ́run ò ní fi àìsàn kẹ́ni kankan wá.
Aláàjì, mo ní ìbéèrè kan fún yín gbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n ní ọwọ́ ń kù rírí, iṣẹ́ nǹkan ti ṣe. Àwọn kan wà tó yẹ pé tí ẹ̀yìn bá gbá wọn mú báyìí, wọ́n á ní ó ń gún àwọn ní inú. Ọ̀pọ̀lọpọ̀ mo tẹ̀rẹ́ nìkan tó ń sọ fún mi pé òun ti ya scan, scan ò rí nǹkan kan bẹ́ẹ̀, yóò dẹ̀ ń gún wọn wọnú eegun tó jẹ́ pé tí ó bá bẹ̀rẹ̀ báyìí, ẹnìyẹn á máa sunkún. Irú wọn, kí ni wọ́n lè lò sí? Àti àwọn míì tó jẹ́ pé àti gbé apá wọn báyìí, wọ́n ti ṣe oríṣiríṣi, kò lọ. Mo rí i pé ó dàbí pé kinní yẹn pọ̀ ń ta, kí ni wọ́n lè lò sírù yẹn?
Ẹ ṣe àtọkùn. Ẹ rí i pé tí n bá sọ̀rọ̀ lọ, tí n bá sọ̀rọ̀ bọ̀, tá a bá kó èèyàn 50 tó lọ sílé ìwòsàn, 35 ní ìpèníjà ohun tẹ́ ń sọ yẹn. Ẹlòmíà máa rí àpẹẹrẹ pé kíní yẹn ń dùn yẹn nínú ẹ̀yìn, ṣùgbọ́n a máa ní fílì rẹ̀, a máa rí i pé ń dùn ún nínú ògóró ẹ̀yìn bẹ́ẹ̀, tó nǹkan bá fọwọ́ kan ẹ̀yìn yẹn, kò ní rápẹẹrẹ pé ń dùn ún. Gbogbo àyẹ̀wò yòówù tẹ́ ẹ dẹ̀ lè ṣe, negative ní ó gbé wa. So a ti ṣe oògùn lẹ́jẹ̀ wọn lẹ́jẹ̀ wọn tó ti wà ní iléeṣẹ́ wa àti àwọn alágbàtà wa tí ń bá wa ta oògùn. Pàápàá jùlọ, mo fẹ́ sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè lórí tilẹ̀kùn lẹ́yìn.
Aláàjì, kẹ́ ẹ tó sọ fún gbogbo àwọn tí wọ́n ń béèrè tilẹ̀kùn lẹ́yìn, ìbéèrè tí ìtura béèrè ń, kí ni iléeṣẹ́ yín ti pèsè kalẹ̀ ní pàtó? Torí pé ọ̀pọ̀lọpọ̀ ní ṣiṣẹ́ ìjókòó, ọ̀pọ̀ àwọn ọkùnrin ni wọ́n ń wakọ̀, irú nǹkan báyìí sì ń ṣe wọ́n. Kí ni iléeṣẹ́ yín ti pèsè kalẹ̀?
Mo ti yànnàná rẹ̀, iléeṣẹ́ wa ti pèsè olómi tó ta pè ní sweet bitter, tó jẹ́ pé òun ní ṣiṣẹ́ fún gbogbo oríkèéríkèé ara àti irú ìpèníjà bẹ́ẹ̀. Oníwóró dẹ̀ ń bẹ bákan náà ni báàmù tá a pè ní ẹ máa ra mu. Kò sí Tí ẹ bá ti lo kinní yìí bá ṣe ní kó lò, tó dẹ̀ ń jẹ àwọn nǹkan kan ta pé àwọn nǹkan báyìí ni kó máa jẹ, àwọn nǹkan báyìí ni máa jẹ, pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run yóò fi pètè ayọ̀ pé alhamdulillahi. Ara àwọn arúgbó tó ti wá sí iléeṣẹ́ wa tó ti lọ bí 80 ọdún tí wọ́n ti ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ara ẹni tí ò tó wọn, ara ẹni tí ò tó wọn, ara ẹni tó jọmọ, ara ẹni tó jọmọ ọmọ tó jẹ́ pé irú ìpèníjà tẹ́ sọ yìí ó sọ wọ́pọ̀ nínú àgọ́ ara. Ẹlòmíràn lòun ò ṣubú, ẹlòmíràn lòun ò fẹ̀yìn gbá nǹkan kan, ṣùgbọ́n ríro ní gbogbo oríkèéríkèé ara. Kò sí nǹkan kan tí ń bí iṣẹ́ ní dasẹ́lẹ̀. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin gbogbo èèyàn tẹ́ ń gbọ́ mi, ẹ jẹ́ wá fún yín, ẹ jẹ́ ń parọ́ kékeré kan fún yín. Ẹ lọ wá ewé efinrin. Ewé efinrin da púpọ̀. Ẹ rí i pé àwọn ewé kan ń bẹ tó jẹ́ pé natural lọ́lọ́run ṣe wọ́n. Lára rẹ̀ léwé ewúro, lára rẹ̀ ní efinrin. Gbogbo ẹ̀dá tó bá nínú ìpèníjà arú ẹ̀, abo ò bá tì ní máa jẹ efinrin, àpé kẹ́ ẹ máa jẹ́ ń tútù, ẹ sè é lẹ́fọ̀ọ́ ẹlẹ́gùsí, kẹ́ ẹ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ọrú ó wà ń bẹ̀ àtàlùbọ́sà. So kẹ́ máa jẹ́ lẹ́ẹ̀mejì láàrin ọ̀sẹ̀ pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, nítorí ewé yìí ń ṣiṣẹ́ fún gbogbo ohun tó jẹ mọ́ nerves nínú àgọ́ ara. Iṣan dẹ̀ ni ohun tó ń bí wàhálà yìí, kò dénú egungun, kò dénú gan, iṣan ni wáyà ara òun ló gbé gbogbo oríkèéríkèé ara dúró. Tíṣan bá ti láàyè àbó bá nípèníjà ló máa ń ṣokùnfà pé èèyàn máa rí i pé ẹ̀yìn sẹ́wọ̀n. Ọ̀pọ̀ èèyàn nírú rẹ̀, mo rẹ́ni tó wá sílé iṣẹ́ àtọ́jẹ́ pé ohun tó fi ṣe àyẹ̀wò lásán ó lé lọ́gọ́rùn-ún 5, tó jẹ́ pé at the end of the day náà negative náà ló padà gbé wọn, ò rí nǹkan kan. So irú ìpèníjà yìí dẹ̀ ń wáyé láyé àwọn bàbá wa tó jẹ́ pé ohun táwọn àgbàlagbà fi ń jẹ̀kọ àbí ìwé lọ́wọ́ gbogbo ẹ̀ náà kọ́ lọ́ fà. Ìwọ ìyá mi, ìwọ bàbá mi tó ń gbọ́ mi lé, iṣan ara ń gbó, ẹ̀yà ara ń gbó. Kò sí tẹ́yìn bá ra nǹkan amáyédọrùn látàárọ̀ tó bá fi ń tóbi oṣù 6 ń sí bó ṣe rà ẹ̀dẹ̀ wo bá a ṣe ń lo ẹ̀yà ara wa tó kùn. Lẹ́yìn ìgbà tá a bá sùn nìkan lẹ̀mí wa máa ń sùn. Bó o ṣe ń ro ẹ̀mí lọ pé o fẹ́ dàgbà yìí, o fẹ́ kọ́mọ yóò ṣe, o fẹ́ bẹ́ẹ̀ là ń fẹ̀mí, ẹ̀mí yẹn náà ń ṣiṣẹ́ ni. So torí ìdí èyí, ẹ dákun, ẹ já mójútó ẹ̀yà ara wa.
Alhaji, mo rí kinní kan ní ara sweet bitter yìí, mo rí pé ẹni rub it every morning and night, ìyẹn pé kàn fi ráṣẹ́, wọ́n tún lè lo eléyìí náà kan tún fi wọ́ra ní àbíbò
No, eléyìí ni wọ́n fi wọ́ra, eléyìí ni wọ́n fi wọ́ra.
Ẹ máa ra mọ́ ni wọ́n fi wọ́ra.
Máa ra mọ́ ni wọ́n fi wọ́ra.
Tọ́ Alhaji, pẹ̀lú bá a ṣe rí yín láàárọ̀ yìí lórí àjímọ́ná, ṣé ẹ̀ ń ṣe promo kan ni àbí ẹ̀ ń ṣe ọ̀sẹ̀ ìlera? Àbí ẹ ṣàlàyé ẹ̀ fáwọn aráayé, àwọn aráalé, bóyá ẹ̀ẹ́dínwó oògùn lẹ́ ń ṣe o àbí ẹ̀ ń ṣe nǹkan kan? Ẹ jẹ́ káwọn aráalé ó mọ̀ àti iye owó tí wọ́n mú wá tí wọ́n bá fẹ́ yọjú sí iléeṣẹ́ yín.
A ṣe ẹ̀dínwó oògùn, a dẹ̀ ṣe promo. Promo di October 1, àyájọ́ ọjọ́ òmìnira. Gẹ́gẹ́ bí wọ́n ní ẹni tí wọ́n bá nípa òun náà lẹ́nì kejì rẹ̀ tọ́jú rẹ̀, ohun táwa nípa níléeṣẹ́ Ralac fi ń ṣe ọmọ Nàìjíríà lóore. So promo di October 1 ká tó ṣe promo, ṣùgbọ́n eléyìí a fi ń yànnẹ̀nẹ̀ rẹ̀ fún àwọn èèyàn wa tó jẹ́ pé ọ̀pọ̀ ó ti sùn lórí ìlera ara rẹ̀, tó jẹ́ pé ẹlòmíràn máa wò ó kẹ́ ẹ́ bóyá bó ṣe ń ṣe lágbájá ni bó ṣe ń ṣe. Mójútó àlàáfíà ara rẹ̀, ending of discussion láwa yìí. Mójútó àlàáfíà ara rẹ̀, kò tún sí ohun tó kùn. Ọ̀gá oore téèyàn fi wá oore òun làlàáfíà, nítorí wọ́n tó ti pọ́ ọmọ 30, ọmọ 30 ọdún, ọmọ 40 ọdún, ọmọ 50 ọdún, tó o sì ń ra lamí ìpèníjà yìí, dìde, má bora rẹ, dìde wúyà lọ sí iléeṣẹ́ wa tó wà nílùú Ìsẹ́yìn ní ojú bàbá. Wọ́n tó bá ti dé Àwàlédì road rẹ̀ látara alẹ́ parí ibi kò ní wọ́n lọ sí ilé wẹ́rẹ́ kejì, transformer àkọ́kọ́, wàá ti rí àkọmọ̀nà wa lẹ́gbẹ̀ẹ́ wa àlàáfíà. Bákan náà, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní ìlú òkè wa, wà lẹ́gbẹ̀ẹ́ gáràjì Ìsẹ́yìn nílé bàbá wa Akíntọ́lá. Bákan náà, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní ìlú àgọ́ ààrẹ, àwà lẹ́gbẹ̀ẹ́ gáràjì ìlú àgọ́ ààrẹ ní ilé jogun omi lọ́nà àti máa lọ sí post. Ẹ̀yin tẹ́ ń lọ ilé jogun omi inú agboolé no ibi títí express la wà láti máa lọ sí post. On the 31, on the 1, Alamisi àti Jímọ̀ tó bá gbẹ̀yìn oṣù ni mo máa ń wà ń bẹ̀ lẹ́ẹ̀ máa fojú rinjú bẹ́ẹ̀ tí oògùn wa wà lọ́dọ̀ ìyá àbíbù ẹlẹ́ja, ẹni ó bá ní ìdí oògùn wa. Bákan náà, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní ìlú Republic of Niger, tẹ́ ń wà lórí ayélujára, a wà ní ìlú Gaya ní department Duso ní ẹ̀gbẹ́ MGC. Ilé ijó tí ó wà ńbẹ̀ ní ilé iṣẹ́ wa wà. Àtàìsàn àtàrùn kò ní fi ṣe yín, kò ní fi ṣe ọmọ wa. Ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa ní ìlú òkè o, ẹ lọ sí ọ̀dọ̀ ẹlẹ́ra níwájú St Michael. Ẹ̀yin tẹ́ ń lọ síbẹ̀ tẹ́ ń pè wá, oògùn wa ti wà ń bẹ̀ níwájú St Michael, oògùn wa ti wà ń bẹ̀. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ ìyá Mọ́lìkì ní BHS ní opposite Baba Dila, oògùn wa ti wà ń bẹ̀. Àtàìsàn àtàrùn kò ní fi ṣe wá, kò ní fi ṣe ẹni tí ó kàn tí ó fi kàn wá o. Ẹ jẹ́ á mójútó àlàáfíà ara wa o.
Ẹ jẹ́ ká bomi là á díẹ̀. Lẹ́yìn ìgbà tá a bá padà dé, ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ pe ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yín, a ó wá júwe àwọn ibi tí àwọn ènìyàn ó ti máa rí.
Gbogbo nǹkan tó ń jáde ní iléeṣẹ́ Ralac Ventures. Ẹ kú kalẹ̀.
Oògùn kan tún ti dé, tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Oògùn kan tún ti dé, jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ewé àtegbò ni wọ́n fi pò ó. Ó wúlò fún ọlọ́mọkùnrin gidi. Tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ọkùnrin tí yóò gbáṣú mẹ́wàá déédéé. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Ìkẹ́ ọkùnrin tó kéré òjọ́jọ́. Jogún omi ní kí o béèrè fún. Ọkùnrin tí ó gbá bọ́ọ̀lù déédéé àti gbogbo ṣẹ̀kẹ́sùn lọ. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Jogún omi ní kí o béèrè fún. Bó bá wá tí ló tilẹ̀kùn lẹ́yìn ara. Ébà gbogbo rẹ̀ àwọn tá sókè wáíwáí. Gbogbo rẹ̀ àwọn tá sókè dáadáa. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Sweet Peter náà ó gbẹ̀yìn ara. Ìka oṣù tí ó wálẹ̀ déédéé. Gbogbo ara tó ti kú ò táútáú. Sweet Peter ní kí o béèrè fún. Ènìyàn tí ó lè sùn déédéé. Sweet Peter ní kí o béèrè fún. Inú kíkan, inú dídùn yìí ń kọ́. Sweet Peter ní kí o béèrè fún. Àtiwá tí ó lè ṣe gbọ́sẹ̀ déédéé. Peter ní kí o béèrè fún. Iléeṣẹ́ Rálá Fashion ló ṣe é. Ewé àtẹ̀gbò ni wọ́n fi pò ó. Sí títa ní kí o béèrè fún o. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Jogún omi ní kí o béèrè fún. Iléeṣẹ́ Rálá Fashion ló ṣe é. Iléeṣẹ́ Rálá.
Tó ẹ kú kalẹ̀ gbogbo ẹ̀yin olùgbọ́ wa tó ń gbọ́ wa káàkiri ibi tí afẹ́fẹ́ ìkànnì yìí tó ń fẹ́ dé báyìí. Aláàjì, ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kẹ́ ẹ fi pe ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yín kí àwọn ènìyàn kí wọ́n máa pè yín lẹ́yìn ètò.
Ẹ ṣé gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa. Ẹ lọ sí head office wa ní ojú bàbá nílùú Sẹ́yìn. Tẹ́ bá ti dé ọmọ lójú ẹ̀yà látara lè parí ibi kẹlẹ́yìn lọ sílé wẹ́rẹ́ kejì, transformer tẹ́ ẹ kọ́kọ́ kàn lẹ́gbẹ̀ẹ́ ọwọ́ ọ̀tún yín, ẹ dúró ńbẹ̀, ẹ béèrè lẹ́gbàmúge àbí bàbá tilẹ̀kùn lẹ́yìn. Bákan náà, wà ní ìlú Òkèhò lẹ́gbẹ̀ẹ́ gáràjì Sẹ́yìn nílé bàbá wa Akíntọ́lá. Bákan náà, wà nílùú Àgọ́ Ààrẹ lẹ́gbẹ̀ẹ́ gáràjì ìlú Àgọ́ Ààrẹ nílé Jogunmi. Bákan náà, ní ìlú Republic of Niger, àwà ní ìlú Gaya ní department Duso. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ pè wá sí, WhatsApp number wa, 090 27 24 91 06.
090 27 24 91 06.
090 27 24 91 06.
090 27 24 91 06.
Ẹlẹ́kejì, 090 63 82 23 70.
090 63 82 23 70.
090 63 82 23 70.
090 63 82 23 70.
Àtàìsàn àtàrùn kò ní fi ṣe yín, kò ní fi ṣe ẹni tí ó kàn tí ó fi kàn wá. Ó dàbọ̀.
Ó dàbọ̀. Ẹ máa lọ gba ìpè níta. Ó já mọ́ fẹlẹ́ yìí ṣe lọ àbí bò ni?
Ẹ wo oníyanṣe ò lọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ètò àjímúná látàárọ̀ náà, ẹ ṣeun. Ẹ dákun, ẹ já máa wọṣọ òtútù lásìkò yìí, ká sì mọ́ da nǹkan gbóná sáyà wa. Ẹ dákun, àní ṣàìsàn ó tá a fi jẹun, ẹ má ti yá tún máa kó lọ bí tí ò ṣe ẹ̀ẹ́jọ́. Ẹ wo títí di ìgbà míì tá a sì mọ pàdé lórí àwọn ètò wa. Èmi á máa ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílùú ẹ̀rọ sọ pé kó ta ní lọ́rẹ̀ẹ́ ò nítorí ẹ̀ lèmi ìtura ọmọ Adéníjì ṣe ń fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé ó dìgbà.
Tó kó tó dìgbà eléyìí náà ni mo ṣe ń kí General Ọládòkun Timothy aka Òjògí wípé wọ́n kú ayẹyẹ oríkádùn títí ọdún yìí. Láṣẹ Èdùmàrè, púpọ̀ rẹ̀ ni wọ́n ṣe láyé o. Ọdún eléyìí kò sì ní jẹ́ àṣemọ́. General Timothy Ọládòkun, àṣà àsọdúnmọ́dún làwọn àsọdúnmọ́dún. Àwọn tí wọ́n ṣe ọdún eléyìí, wọ́n ṣe tẹ̀mí táyà àtọmọ pẹ̀lú àlàáfíà ara tó péye. Ẹ kú ayẹyẹ oríkádùn. Happy birthday to you, long life and prosperity. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ ni orúkọ mi. Mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbémi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ọ̀la o. Ẹ kú kalẹ̀.
Tilẹ̀kùn lẹ́yìn.
Máa rí àwọn ọjà wa káàkiri ní ìlú Ṣakí. Ẹ lọ sí ọ̀dọ̀ Alájì Nínúọlá.
Ògìdìngbò roundabout. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Nesrudeen Ìtaàtàbà. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Albisra. Tí ẹ bá dé ìlú Àgáwà rẹ, ó wà ní ọ̀dọ̀ ya Sukurat, ó dẹ̀ wà ní ọ̀dọ̀ ya Lukman. Nílùú Adó-Àwáyé, ó wà lọ́dọ̀ Sakirat Adéṣeun, ó wà lọ́dọ̀ ìyá Ishat, ó wà lọ́dọ̀ Ìyéjìdé, ó wà lọ́dọ̀ mọ́mí Ẹ̀rì nílùú Adó-Àwáyé. Nílùú Ọ̀kákà, ó wà lọ́dọ̀ ọmọ yóò onígàrí, ó wà lọ́dọ̀ Ẹ̀mílójú, ó wà lọ́dọ̀ Àyínà Ìyá Ńlá. Nílùú Ayétòrò Òkè, ó wà lọ́dọ̀ Díkìn Àyẹ́lékè. Nílùú Pàpó, ó wà lọ́dọ̀ ìyá Ikmon, ó wà lọ́dọ̀ Àjọkẹ́ aya ọba lọ́la, ó wà lọ́dọ̀ Bisola Amsat. Nílùú Odò Ògún, ó wà lọ́dọ̀ ìyá Kabira. Nílùú Òkè Àmù, ó wà lọ́dọ̀ ìyá Waliat, ó wà lọ́dọ̀ ìyá Saidat. Nílùú Sábẹ̀, ó wà lọ́dọ̀ ìyá Buki, ó wà lọ́dọ̀ ìyá Badrat, ó wà lọ́dọ̀ Hope Restaurant. Nílùú Agúnrege, ó wà lọ́dọ̀ Dadi Sekinet, ó wà lọ́dọ̀ Olórí, ó wà lọ́dọ̀ ìyá Muminet. Nílùú Báàsì, ó wà lọ́dọ̀ ìyálájẹ́ ìlú Báàsì. Nílùú Òkèhò, ó wà lọ́dọ̀ olóyè opposite Òkèhò Gẹ̀nẹ́ Grammar School.
Ó wà lọ́dọ̀ mọ́mí Mary Ológun along Megatop Hotel, Òkèhò.
Ó wà lọ́dọ̀ Lady B, ó wà lọ́dọ̀ Sunday opposite First Baptist Church, ó wà lọ́dọ̀ mọ́mí Sukurat Arẹ́gbẹ́ṣọlá compound.
Ó wà lọ́dọ̀ ìyàwó pásọ̀ lẹ́yìn mọ́ṣáláṣí Jímọ̀ ní ìlú Ìlérò.
Nílùú Gànà, ó wà lọ́dọ̀ Ìyáfàlì, ó wà lọ́dọ̀ Ramot Àtibúnà, ó wà lọ́dọ̀ Olúwatóbi Mercy Store, Òkè Àdúà. Nílùú Ìlúà, ó wà lọ́dọ̀ mọ́mí Esther, ilé bàbá Bíná wọlé nílùú Ìlúà. Nílùú Kìsí, ó wà lọ́dọ̀ Àmọ́ Mercy Store. Nílùú Ẹlẹ́kọ̀kan, ó wà lọ́dọ̀ ìyá Adéolú lẹ́lẹ́kọ̀kan. Nílùú Wàsímì, ó wà lọ́dọ̀ Alájà, ó wà lọ́dọ̀ ìyá Wàlíà nílùú Wàsímì. Nílùú Ìwérelé, ó wà lọ́dọ̀ ìyá Wálé, ó wà lọ́dọ̀ Bisola Ìtàsá Road, ó wà lọ́dọ̀ mọ́mí Dáre opposite CAC Òkè Ayọ̀, ó wà lọ́dọ̀ Hallelujah House Road Block, ó wà lọ́dọ̀ ìyá Abdullahi, ó wà lọ́dọ̀ Akintelo, ó wà lọ́dọ̀ ìyàwó Àfáà Gentu Òkèọlá. Nílùú Ìlàjílé, ó wà lọ́dọ̀ Alájà Basrat. Nílùú Jìó, ó wà lọ́dọ̀ Bàbá Bọ́sẹ̀. Nílùú Ayétòrò Olé, ó wà lọ́dọ̀ Channel 10. Nílùú Òtú, ó wà lọ́dọ̀ Madam Ọlájùmọ̀kẹ́ Olórí Wasco, number 2 Olasco Street, ó wà lọ́dọ̀ Àjọkẹ́ Ọlọ́tí. Nílùú Ìràwọ̀, ó wà lọ́dọ̀ Ìyáwẹ́rẹ́, ó wà lọ́dọ̀ Olórí Ajorinrin, ó wà lọ́dọ̀ Orísunmibare, ó wà lọ́dọ̀ ìyàwó Alhaji Rafiu Ìsàlẹ̀ Òfìkì, ó wà lọ́dọ̀ ìyá Salam. Ní ìlú Ìsẹ́yìn, ó wà lọ́dọ̀ Ayọ̀ ní Tèmi Òde Lálùbí, ó wà lọ́dọ̀ ìyá Zainab ní Òde Abẹsẹ̀, ó wà lọ́dọ̀ Jamiu ní Òkè Àláfíà níwájú ilé baba 77, ó wà lọ́dọ̀ ìyàwó baba Ọláìyá. Ní ìlú Gbójáyè, ó wà lọ́dọ̀ Àfáfàtà ilé baálẹ̀, ó wà lọ́dọ̀ arọ́jà Ìbùkún Olúwa Mẹ́sìn Store ilé baálẹ̀, ó wà lọ́dọ̀ ọkọ mi ló ń ṣe bà nílùú Dìkólé. Ní ìlú Màyá, ó wà lọ́dọ̀ mọ́mí Janet nílùú Màyá. Nílùú Òfìkì, ó wà lọ́dọ̀ Ọláìwọlá Mẹ́sìn Store Muibat ilé baálẹ̀ àgbẹ̀, ó wà lọ́dọ̀ bàbá Roore, ó wà lọ́dọ̀ Dúpẹ́ tiẹ̀ nílùú Òfìkì. Nílùú Babọ́dẹ, ó wà lọ́dọ̀ ìyá Kọ̀wí nílùú Babọ́dẹ. Ní ìlú Ọ̀jẹ̀ Owódé, ó wà lọ́dọ̀ ìyàwó Ọ̀jẹ̀ Owódé ní Ayétòrò Ọ̀jẹ̀ Owódé. Nílùú Kọ̀mí, ó wà lọ́dọ̀ Kadigat, ó wà lọ́dọ̀ Ìbùkún Olúwa, ó wà lọ́dọ̀ ìyá Mutiat, ó wà lọ́dọ̀ Fatima Pa Messin Store opposite Palace ní ìlú Tèdè. Ẹ bá lọ́pọ̀ yanturu.
Ní ìlú Làlátẹ̀, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Àrò ní Òkè Ọ̀tún opposite Títílọpẹ́ Mosque. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Mọ́mí Dásọ́lá Olóògùn tọkọtaya ní Òkè Ìmàle níwájú mọ́ṣáláṣí Òkè Ìmàle ní Làlátẹ̀. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Ìdẹ̀ra Olúwa ní Òkè Ọ̀tún. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Mọ́mí Ayọ̀mídé ní ilé Ọ̀dọ̀fin ní Òkè Ìmàle. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ ìyá Usman ní Tábò. Bákan náà, ní ìlú Lùà.